Ìgbà tí bàbá sì wà ní Àgbàlá Gabriel, mo máa ń wá. Mo dẹ̀ jẹ́ kó yé gbogbo wọn pé ọmọ bàbá ni wá. Àwọn ẹ̀gbọ́n mi ló ní kí n wá.
Àwọn tí mo wọ̀n ní wọ́tà, wọn á fi, mo ti sọ fún wọn, wọn á fi mọ́tò wá gbé wá, màá lè fi sílé tí mo ní, torí ọmọ ìyá mi ni.
Kí ló dé tẹ́ ẹ kọ òkú bàbá yín f'Àgbàlá Gabriel? Ṣé lóòótọ́ ni?
Ẹ ṣe mọ̀ pé kò sí bẹ́ẹ̀ dá ṣe lè wà láyé kó má ní àwọn tó máa jẹ́ bíi tánàdì, bí èèyàn bí èṣù, èṣù bí èèyàn, kọ́ ló máa fi tì wá ni.
Kò sẹ́ni tó kọ òkú o, torí kí n kó kúkú sọ pé mi ò ní lọ síbẹ̀, kò sẹ́ni tó lè mú mi pé wọ́n ràn yàn lọ́wọ́ yẹn àlàbàǹṣìtì. Ọlọ́run ni òpè ìrànlọ́wọ́ mi lọ́dọ̀ ẹ̀.
A máa gbé wọn yàgbẹ́ ni, a máa gbé wọn kó tó tẹ̀ sú wa. Bàbá ní bàbá pampers lẹ máa lò. Tá bá ti hospital bá ti ń lọ báyìí, tá a bá ṣe, wọn a máa gbẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ àtomi ni ṣá.
Lẹ́yìn gbà sí bàbá Súlè Suebebe.
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ àtomi ni. Tó bá ti máa tún wá ṣe test yẹn báyìí, wọ́n ní ẹ̀jẹ̀ yìí ti wọ 13 lóyún. Ẹ̀jẹ̀ tá ẹ̀ṣẹ̀ gbà tán sín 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 sín.
Ẹ̀jẹ̀ ń tán lára wọn.
Ẹ̀jẹ̀ ń tán lára wọn, àtomi ni.
Kékeré lobìnrin ní rí ẹ̀jẹ̀ láì ní mẹ́ fọ lọ, ẹ̀jẹ̀ ṣáá ni. Á ní kí n káṣọ mọ́rin sọnù mẹ́ rárá, màá ní màá fọ́.
Ìgbà yẹn ẹ̀jẹ̀ máa ń jáde lára wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ àtomi ni.
Lójú ọgbẹ́ wọn.
Bẹ́ẹ̀, lára ran ẹ̀ sójú ẹgbẹ́ lára ran, ọ̀rọ̀ aran gidi ní tẹ́ jáde.
Tí n bá po tíì fún wọn, tán bá mu tíì yẹn, á wá dàbí pé kíyàn máa bu omi sínú àgbá kó máa dún gorogorogorogorogorogoro.
Nígbà tí wọ́n bá mu
Tó máa mu tíì, tó máa mu tíì, tó máa mu ògì, èmi ló ń kó gbẹ wọn, èmi ló ń fojú egbò pátápátá tí òkun kankan.
Èmi gangan tí mo jókòó yìí, mo ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún daddy mi pé k'Ọlọ́run bá mi dáríjì wọn, because love tèmi fẹ́ kàn fi sáàrin wa, kò sí opportunity láti jẹ́ kí wọ́n fi ìfẹ́ yẹn sí àárín wa.
Bàbá le, bàbá le, bàbá tẹ́ rí yẹn, ó ti pè mí lọ́mọ àlè rí.
But ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi gan, tá a bá jọ gather, tá a bá ń wo fíìmù, mo máa ń sọ pé àpọ́sí mi dẹ̀ lẹ́ni yìí o, ni bàbá tẹ̀ ń wò yìí o. Wọ́n á ní à, bàbá ẹ̀ wo ni èmi ẹ̀gá tiẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn.
Bàbá le gan, kì í sọ̀rọ̀ pé bóyá pé kìíní bàbá ohun tójú mi tán bá sọ fún mi, èmi ní belief, ṣùgbọ́n èmi gan fi ojú mi rí tí mo lè sọ, tí mo lè fẹ́nu mi tò.
Ọlọ́run má járe ìjà ọmọ aráyé. Ẹni tá a ṣẹ̀ tá tí ò ní dáríjì wá, Ọlọ́run má járe o, Ọlọ́run má járe ìjà ibi o.
Tó stage kan tí ọyàn tí wọ́n ń fún omi fún wọn lómi, gbogbo bí ojú egbò yẹn lómi yẹn ti ń jáde.
Omi tí wọ́n bá fún wọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo tó stage tó fẹ́ dákẹ́, gbogbo bí ojú egbò yẹn káàkiri lomi ti ń jáde. Gbogbo ẹsẹ̀ wọn báyìí kìkìdé egbò ni, kò síbi tí ò ṣe gbò lára wọn, kò síbi tí ò ṣe gbò lára wọn. Báyìí tíráyì o, ojú tí owó ni o.
Ẹ̀yin náà ṣubú.
Bẹ́ẹ̀ ni mo Mo ṣàforítì, mo bẹ̀ sí forítì ṣá.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń tọ́jú wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ̀kan dédé rí pé ẹ ṣubú.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan mò ń bọ̀, mo yí sínú omi kànáà, màmá kan gbé kíní bẹ́ǹṣì sílẹ̀ bẹ́ẹ̀ bẹ́ǹṣì nígbà mi kìyàn ọlọ́kadà gbé mi.
Mo rí pé popsi mi ti jọ́ lọ́run pé and birthday tèmi rí yẹn tí mo ní mo fẹ́ ṣe fún wọn, mi mọ̀ pé rest in peace ló máa jẹ́.
June 12.
Ní ọjọ́ tí wọ́n bí bàbá.
Bẹ́ẹ̀ ni, 1958.
Wọ́n sì jáde láyé ní 2024.
June 12. Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tí ìyá tó bí wọn gangan gangan tó náà jẹ́ pé Ọlọ́run ni.
Ìyẹn June June 12 ni màmá wọn kú.
12. Màmá wọn tí wọn gangan kú.
June 12 lọ́jọ́ ìbí tiwọn.
Ọjọ́
June 12 ni wọ́n tún kú.
Bàbá Àgbàlá Gabriel, èèyàn ni wọ́n o, torí gbogbo àwọn tó ń sọ nǹkan tí ò yẹ sí wọn, wọn ní Bíbélì gan sọ pé ẹ wádìí ọ̀rọ̀, ẹ wádìí òdodo dájúdájú, kẹ́ di eléyìí tó di òtítọ́ ẹ̀ mú.
Fún àwọn tí wọ́n ń ba Àgbàlá Gabriel jẹ́, kí wọ́n lọ ṣe kíni, ká lọ ṣọ́ra, ká dẹ̀ lọ wọ agbo ìdẹ́kun. Kò sí nǹkan tá a fẹ́ bàjẹ́ nínú ká ba ọmọ làkejì wa jẹ́, kò sí gain kankan bẹ́ẹ̀, because ẹni tó ń ṣoore, ẹ má jẹ́ kí oore kó ṣù.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Wọn ò lè sọ̀rọ̀ mọ́, wọ́n sàn náwó pé gbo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 gbò.
Ẹni retí lọ o, ẹni retí lọ o, súlẹ̀sú èbèbè lọ, kò sí ní tá a ṣe sí. Ṣùgbọ́n o, káyé bọkàn jẹ́ o, káyé banújẹ́ o, bàbá kú, bàbá kú, bàbá kú, bàbá kú. Ẹ jẹ́ ká dúpẹ́ o, ẹ jẹ́ ká dúpẹ́ o lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè gbogbo pẹ̀lú Àgbàlá Gabriel o. Ẹ jẹ́ ká dúpẹ́ o, bàbá kú, bàbá kú.
NDT Clearing Freight and Logistics.
Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè ibi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wò wá. Ilé bàbá Adédayọ̀ Adéwùmí la wà yìí, tí gbogbo èèyàn mọ̀ sí Súlè Suebebe.
Adédayọ̀ Adéwùnmí.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní láti máa wò. Mo kì í yín o, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ra ṣe kálẹ̀ sà.
Inú mi dùn láti rí yín.
Bẹ́ẹ̀ sà.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Àwa nìyẹn sà.
Ọdún á jìnnà síra.
Àmín sà.
Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Tóyìn.
Báwo lẹ ṣe jẹ́ sí bàbá Súlè Suebebe tọdún lóògbé?
Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel ló yàn wá tì wọ́n. Tán ní ká máa tọ́jú wọn. Bó ṣe jẹ́ nìyẹn.
Bàbá Súlè Suebebe, lẹ́nu àìpẹ́ yìí lókìkí kan pé wọ́n ti dágbére fáyé.
Bẹ́ẹ̀ ni o. Àgbàlá Gabriel try. Ó pè wọ́n pé kán máa bọ̀, kán wá gbé nǹkan, má jẹ́ kóun kú báyìí.
Àlàáfíà fún yín o. Ẹ káàbọ̀.
À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Àlàáfíà fún yín, bàbá.
Ẹ káàbọ̀ sà.
Wọ́n dẹ̀ ro ti Ọlọ́run ọba tó pè wọ́n. Wọ́n lọ sí Adó, wọ́n lọ gbé bàbá yìí. Nígbà tó dẹ̀ gbé bàbá yìí dé, wọ́n kọ́ gbé wọn lọ sí hospital, wọ́n ń tọ́jú wọn. Tára wọn bá ti yá, bàbá yóò dẹ̀ fi ẹ̀ẹ̀kan fi wọ́n sílẹ̀.
Bàbá wo?
Bàbá Àgbàlá Gabriel. Wọ́n ò fi ẹ̀ẹ̀kan fi wọ́n sílẹ̀. Bọ́n bá ṣe ń sọ fún àwọn àfàdúrà jagunnu church pé kán jọ̀, kán máa bá wọn gbàdúrà fún bàbá yìí, pé bàbá yìí ò gbọ́dọ̀ kú báyìí, kò gbọ́dọ̀ kú báyìí, k'Ọlọ́run fún wọn ní àlàáfíà, okun àti agbára kán fi lè padà sí ilé ibi iṣẹ́ tán ṣe tẹ́tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ènìyàn máa ń wá, wọ́n á gbàdúrà, wọ́n á ṣe, torí àwa náà wà nù wọn.
Bàbá, Olúwa kó wò yín sàn.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù la pè. Lórúkọ Jésù, kó wò yín sàn.
Àmín Jésù.
Tàjọ máa ń gbàdúrà fún wọn. Nígbà tí wọ́n tẹ̀ ti gbé wọn dé ni wọ́n tẹ̀ ti gbé wọn náà ti yàn wá tì wá pé àwa méjì ẹ̀ máa tọ́jú bàbá yìí.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀ ìtọ́jú pẹ̀lú wọn, kí làwọn nǹkan tẹ́ kíyèsí?
Nǹkan tẹ́mi ń kíyèsí, torí ìkíní, ojú ti owó, torí kò sígbà kan tí a ti ẹ̀jọ́ pé a jókòó pé òkè o, bàbá, kí ló ń ṣe yín? Orí ló ń fọ́ mi, ẹ fún mi ní paracetamol. Tá bá ti hospital bá ti ń lọ báyìí, tá a bá ṣe, wọ́n á máa gbẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ àtomi ni ṣá.
Lẹ́ ń gbà sí bàbá Súlè Suebebe?
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ àtomi ni. Tó bá ti máa tí wá ṣe test yẹn báyìí, wọ́n ní ẹ̀jẹ̀ yìí ti wọ 13 lóyè ẹ̀jẹ̀ tá ẹ̀ṣẹ̀ gbà tán sín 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 sín.
Ẹ̀jẹ̀ ń tán lára wọn.
Ẹ̀jẹ̀ ń tán lára wọn àtomi ni.
Kí láìsàn tí wọ́n ló ń ṣe wọ́n gan ní ìwòsàn gbà yẹn?
Ìgbà tí a lọ sí usage, tá a lọ ṣe test, wọ́n ní kíní tí o pẹ́ ẹ tí èèyàn ò lè máa control ìtọ̀ fúnra ẹ̀, tó kàn máa tọ̀, tá máa yàgbẹ́. Mi ì mọ orúkọ tó máa ń pe àìsàn yẹn. Wọ́n ṣáà sọ fún wọn gbà yẹn pé wọ́n máa ṣe.
Ṣé prostate kọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Enlargement.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni wọ́n ṣe pé fún bẹ́ẹ̀.
Ìsétọ̀.
Nǹkan tó ń sọ nìyẹn, wọn ò lè control nǹkan kan mọ́.
Lẹ́yìn kan mú ọwọ́ wọn báyìí kan fi sẹ́nu kan jẹ, láti mú ọwọ́ nìkan lọ sí ẹnu, ó máa ń difficult. Tá a bá dúró, tá a bá support wọn lẹ́gbẹ̀ẹ́gbẹ́, kò sí nǹkan tán lè ṣe. A máa gbé wọn ni, a máa gbé wọn tọ̀ ni, a máa gbé wọn yàgbẹ́ ni, a máa gbé wọn kó tó tẹ̀ sú wa. A bá ní bàbá, pampers lẹ máa lò. Gbígbé yìí ti fẹ́ máa ṣe kinní pé bá tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ sínú kinní, à lè máa clean yín látòrí bẹ́ẹ̀dì. Ìgbà míì gan wọn láwọn ò lè tọ́lẹ̀tì sára pé àfi ká wá gbé àwọn. Ó ṣáà ti máa ṣe ń ṣe nìyẹn. Bó dẹ̀ ṣe lọ làdẹ̀ ń sọ fún dádì. Dádì náà dẹ̀ tó dẹ̀ gbìyànjú, wọ́n gbìyànjú má ti sọ pé kíní báyìí dádì báyìí báyìí yìí ò kàn sí ní ká tún máa bọ̀ ní hospital. Dádì àní ẹ̀ máa gbé wọn lọ. Àlàáfíà wọn ni àwọn wà after. Bí àlàáfíà làwọn wà after.
Ìyẹn Àgbàlá Gabriel.
Ní bàbá wa Àgbàlá Gabriel, èèyàn ni wọ́n o, èèyàn ni wọ́n. Ẹni tí èèyàn máa ń pè tó fún máa ń yan gan ni, tó di pé àwọn èèyàn tí èèyàn ti wá sọ pé lóòótọ́ tí èèyàn bá lógo, wọ́n á gbógun tì í, wọ́n á gbógun tì í, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ìgbà tó bá yá, àwọn ló máa borí ẹ̀, àwọn ló máa borí ẹ̀. Torí bàbá yìí try o, torí létà Àgbàlá ń gbọ́ná sọ wípé ẹ wọ́n kọ òkú, wọn kọ nǹkan kan, àwọn ọmọ wọn wà ní surroundings.
A máa bá àwọn ọmọ wọn náà sọ̀rọ̀.
Ó ẹ bẹ́ẹ̀ ni o, àwọn wà ní surroundings. Bàbá yẹn, in fact, wọ́n gbìyànjú. Owó tí ojú owó tí àbí ojú tí owó ni o, ojú tí owó ni.
Yàtọ̀ sí ìṣòro àìsàn tó ń ṣe wọ́n yìí, àwọn kan tún sọ pé wọ́n ní bí ọgbẹ́ egbò lára kó tó di pé wọ́n kú.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ní o. Gbogbo ọ̀nà wọn ò ṣubú.
Ṣé wọ́n ṣubú ńgbà yẹn ni?
Òun ni wọ́n sọ wípé wọ́n ló máa ń jẹ́, wọ́n ní orúkọ ẹ̀ jẹ́ bẹ́sọ̀. Bẹ́sọ̀ yẹn láti wá wẹ̀wẹ̀wẹ̀wẹ̀wẹ̀wẹ̀wẹ̀.
Egbò àdáàjinná.
Egbò ẹ àtìdí àtẹ̀yìn, gbogbo ẹsẹ̀ pápátá tó yẹ kó wọn lè jókòó mọ́, tó yẹ pé ojúmọ́ kan ò mọ́. Tí aago 6 bá lù bá mi lórí bẹ́ẹ̀dì tí n bá sùn sí, tí n bá tọ́jú inú ilé yẹn kó tó di pé èrò bẹ̀rẹ̀ sí wọlé, wọ́n á sá padà ní, wọ́n á sá padà ní. Ṣùgbọ́n ẹni tèmi àtẹ̀jọ́ ń ṣe gan, nígbà tó sú ló lọ.
Wọ́n kàn yín nìkan.
Ló wá kú èmi nìkan. Òun gan tiẹ̀ sọ pé òun fẹ́ lọ tọ́jú ara àwọn, ara ń rò. Bàbá yẹn tún náà láti máa sọ wípé kúkú máa fún ẹ láyè kó lọ tọ́jú ẹ, ní lọ tọ́jú ara ẹ ní ọ̀sẹ̀ kan kó padà. Ó lóun lọ ni o, ó lóun lọ ni. Gbìmọ̀ àwò, èmi ò lè fi yín lẹ̀, èèyàn alára náà lèmi náà. Tó bá pẹ́ tí a bá ti ń ṣe, tó pẹ́ tí a bá ti ṣe, wọn ọ̀pọ̀ Ọlọ́run á gba gbogbo ògo. Bàbá yẹn wò mí lọ́jọ́ yẹn pé à torí ó ní alias kan tó máa ń pè mí, a ní Bọ́lá, nítorí òun lè máa forúkọ ọmọ mi pè mí, torí òun máa ń gbàgbé. Ló wò mí lọ́jọ́ yẹn, ó ní Bọ́lá, à ó ṣe ọmọ àtọ́jú ẹ ní gbogbo ọ̀nà bí tí o bá ń lọ, àmọ́ arólè rárá láàánú. Èmi náà tún sáà máa tún ṣe gbogbo ẹ̀, máa ní ẹ má worry, ẹ má worry. Gbà mí gan tó máa wà lórí bẹ́ẹ̀dì kan, wá fẹ́ sunkún, màá ní dádì ẹ má sunkún, ṣé ẹ bá ti rí mi ẹ má sunkún, ẹ bá dẹ̀ tìrì mẹ́tìrì ọlọ́ ẹ̀ tìrì bàbá, gbogbo nǹkan tó ẹ bá ti fẹ́ ẹ ṣẹ̀jà máa fi lọ́lọ́run lọ́wọ́, àmà ṣe. Ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu jù ni wípé bá a ṣe ṣe tó, wọn jẹ́ kó yọ títí bàbá yẹn fi gbé ẹ̀mí mi.
Àwọn wo ni ò jẹ́ ó yọ?
Àti ẹ̀ kò tiẹ̀ yé wa, kò yé wa o, kò yé wa rárá rárá àtọ̀, kò yé wa. Bàbá ṣe ń lọ wájú bẹ́ẹ̀ là ń lọ sẹ́yìn.
Pé gbogbo wàhálà yẹn ò yọ.
Kò yọ. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, gbogbo wàhálà yẹn ò yọ rárá rárá. Owó gan ojú tì í torí kò sí ni. Anájú ànájú àná 300,000 kó lọ hospital.
Tẹ́ bá lọ báyìí lẹ́ẹ̀kan ṣo.
Tá a bá lọ, onímọ́tò àgbowó títí ẹ̀, onímọ́tò àgbowó títí ẹ̀, àwọn àgbò ká lọ sí test báyìí 15,000, lọ sí test báyìí 10,000, owó ẹ̀jẹ̀ 120, owó omi, ọdún oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Léyìí tó hàn sí yín, gbogbo ìnáwó wọ̀nyí, ta ní kówó lẹ̀?
Bàbá ló ń ṣe transfer.
Bàbá wo?
Bàbá yẹn, bàbá Súlè Súlè bèbè.
Àwọn ni wọ́n ń ṣe transfer àwọn owó yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí pé kì í ṣe pé bàbá ò lákàntì.
Kì í ṣe pé wọ́n ní.
Wọ́n lákàntì.
Bẹ́ẹ̀.
Nítorí oríṣiríṣi awuyewuye tá à ń gbọ́, àwọn kan ní kò lákàntì.
Wọ́n lákàntì, wọ́n lákàntì, àwọn ló ń ṣe, àwọn ló ṣe transfer àwọn fúnra wọn.
Àwọn kan ní
Ìgbà míì gan ní bí hospital míì, POS wọn máa gbé wá tán láwọn ò ní, wọ́n dẹ̀ ṣe fún wọn. Ó jẹ́ nǹkan tí ojú mi rí.
Kí ló ṣẹlẹ̀ sí yín? Ẹ ṣubú ni àbí báwo ni tiwájú orí ṣe jẹ́?
Ìjọ tí wọ́n ní kí wọ́n ní abẹ́rẹ́ yẹn pé abẹ́rẹ́ yẹn tóbi jù sọ pé torí iṣẹ́ wọn yẹn ti lẹ̀ mọ́lẹ̀.
Ìyẹn abẹ́rẹ́ tán fún wọn.
Fún wọn pé kí n sáré lọ gẹ́ẹ̀tì abẹ́rẹ́ wá kékeré pápátá. Ibi tí mo ti ń lọ, mi tẹ̀ wá mọ̀ bí mo ṣe délẹ̀, mo ṣáà rí i pé orí mi yẹn là, ó bẹ́ tẹ̀jẹ̀, mo wá ṣubú, mo ṣáà rí i pé mo bára mi lẹ̀, ẹ̀jẹ̀ wá kún gbogbo ara mi. Báwọn dókítà tó wà bẹ́ẹ̀ sì wá ní ẹ sábà ẹ bá gbé wọn, wọ́n sì gbé mi lọ sí tíátà nìyẹn. Wọ́n wá lọ rán orí yìí. Ìgbà tí wọ́n máa sọ fún bàbá gan, bàbá gan sunkún lórí bẹ́ẹ̀dì tó wà pé ah, pé ẹni tó ń tọ́jú òun, hey, Ọlọ́run mọ̀ ṣàánú mi, òun mọ̀ máa jẹ́ kóun kúkú ìyá, mọ̀ jẹ́ kó ọmọ yìí kúkú tí ò mọ̀ dí o. Gbẹ̀mí máa ní òun gbọ́, èmi gan mi tiẹ̀ wá fi hàn mi mọ̀ pé Wọ́n ti rẹ́ni sọ fún wọn wípé ẹni tí ó ń tọ́jú yín ló máa ṣubú o. Bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe débẹ̀ tán ṣe tán, wá mú kíní scarf tí mo mú wá, wá fi cover orí yẹn, torí mọ̀ pé fún ẹ̀tì wọn kó má di pé lè tó máa fa ìrònú fún wọn, tó máa di pé bó ṣe jẹ́ nìyẹn.
Nígbà tó kù dẹ̀dẹ̀ tí wọ́n máa kú títí dọjọ́ tí wọ́n kú yẹn, àwọn àkíyèsí wo lẹ rí?
Àkíyèsí tèmi rí bí ọjọ́ bíi mẹ́ àtúkò lọ hospital náà ni àtúkò kó tó di pé tẹ́lẹ̀ ta lọ last yìí, wọ́n ní wọ́n lè bí òpa àwọn àìmọye oríṣiríṣi oògùn náà ni wọ́n ti orí fóònù báyìí wọ́n ti máa tẹ̀, bóyá máa ń ṣáàsì ní, bóyá máa ṣe pẹ́ lórí fóònù yẹn. Wọ́n á tún rí àwọn oògùn, wọ́n á ní kán lọ ra oògùn yìí, wọ́n á tún lórí àwòbọ́lá, ó yá mú ìwé wá o, jẹ́ akọ́ o, ó yá wá lọ ra oògùn yìí fún mi o, bóyá bí ìwọ ni bíkò, ìwọ ni nǹkan tó sá lè fi jẹun. Ìgbà míì gan ara blood tonic 6,500. Tí bá ṣe ń ra, bí bá ṣe ń ṣe oògùn blood ni màá máa ṣe ewé pòpòrò, màá máa ṣe ewé ẹ̀jẹ̀. Ká mọ́ tún ṣe pé bóyá a fẹ́ lọ hospital tó lọ gba.
Ẹ ń lo àgbo ìbílẹ̀ fún
Bẹ́ẹ̀, a tún lo àgbo ìbílẹ̀ fún wọn. Kí wọ́n sọ pé a tún máa tún gbéra pé a tún máa lọ sí hospital, torí èmi mo ṣe wà yìí, mi ì láìkì kí n gbéyàn lọ hospital kan ló ń gbẹ ẹ̀jẹ̀, a máa ń ṣe mí ní ara bákanbàkan, mi ì lè dúró tì wọ́n. Ṣùgbọ́n màá máa yọjú wò wọ́n, mi ì lè dúró tì wọ́n. Nígbà tó tiẹ̀ wá tó stage kan tó tiẹ̀ wá sú mi, tí èmi gan mọ̀ pé yes, mi ti fẹ́, ẹ̀mí ọ̀tá mi ti fẹ́ bọ́, mo ṣe pé lọ jàgbáyé lọ bá dádì nìyẹn. Mo ní dádì, mo ní mo máa gẹ́ẹ̀tì èèyàn kan o, pé ó ti sú mi, pé mo ti weak ní àgọ́ ara. Dádì wa ní òkè pé tí n bá ti réyàn pé kí n gbà tira, pé kí n gbà tira. Bá ṣá mo ṣàṣe rí pé ẹni yẹn inú ọgbà náà nu chọ́ọ̀chì náà lẹ́ni yẹn wà, máa ní kó máa bọ̀. Mọ́mí Abigail òun ló wà nínú ilé yẹn, ó yá máa bọ̀. Bí mo ṣe wá pè wọ́n, mo ṣe wá mú wọn lọ́jọ́ yẹn, ọjọ́ kẹrin tí wúmà yìí bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà. Yes, ma.
Ọjọ́ kẹrin tí wúmà tí mo lọ pè yìí tán bẹ̀rẹ̀ iṣẹ́ ni bàbá dákẹ́.
Bọ̀dá ẹ má sunkún mọ́.
Ọjọ́ tí wọ́n fi máa lọ yìí, mo ṣáà rí i pé tí n bá po tíì fún wọn, tí n bá po tíì fún wọn, tán bá mu tíì yẹn, á wá dàbí pé kíyàn máa bu omi sínú àgbá kó máa dún gorogorogorogorogoro.
Nígbà tí wọ́n bá mu
Tó máa mu tíì, tó máa mu tíì, tó máa mu ògì. Tó ti yẹ mẹ́ẹ̀, wọ́n lè jẹ́ oúnjẹ olókèlè. Gbà mí máa sí omi ọbẹ̀ pé tó máa tiẹ̀ mu ògì yẹn kán tiẹ̀ bù sí ẹnu kó lè clear ọrùn ẹ̀, bóyá inú yẹn á ṣí. Tí n bá sàti wó ṣàwáṣe, mo ní wọ Ọlọ́run, bá sáyé lọ sọ́dọ̀ dájì, mo ní dádì ẹ̀ máa bọ̀, mi mọ bí bàbá ṣe ń ṣe tí n bá fún wọn lóúnjẹ, tí n bá fún wọn lóògì tàbí n bá po tíì fún wọn.
Tí wọ́n bá mu.
Tán bá mú, inú wọn á máa ṣe gòròrògògògò bí kíní ẹ̀ bá ṣe ń lọ, á máa ṣe gòròrògò, á máa gbọ́ àwọn náà.
Gbọ́ dídùn ẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn náà wà ní à Bọ́lá sórí mi báyìí, òrí bínú mi ṣe ń rí. Mo wá mi wá jẹ́ kó fẹ́ gẹ̀ẹ́tì wọn á ní bóyá bíi jẹ̀díjẹ̀dí ni. So ti yé bẹ́ẹ̀ yẹn pé sọ̀rọ̀ pé irú èèyàn tó bá wà bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ máa fún wọn ní nǹkan tó bá jẹ́ pé ó lè fa ìrònú fún wọn. So ti yé Mo á ṣàlàyé fún wọn, mo ní kó má ní sọ, mo ní bóyá jẹ̀díjẹ̀dí ni, mo ní àṣà mọ́ kójú bá ti mọ́ pé àmọ́ bí àtúnṣe máa ṣe.
Encouragement lẹ fún wọn.
Mo ṣàṣìṣe lọ sọ́dọ̀ dádì nìyẹn lọ́jọ́ Ọlọ́run àti ènìyàn tí Ọlọ́run tí àìpé jẹ́rìí ọ̀rọ̀ irọ́ bá bí dádì ṣe rán àwọn èèyàn sí mi nìyẹn. Àwọn protocol wọn gbọ́n níyà, àwọn kan níyà, kán tẹ̀lé mi, kán tẹ̀lé mi, kán tẹ̀lé mi, kán lọ bá bàbá. Gbogbo wọn dẹ̀ wá bí, wọ́n dẹ̀ wá bí, wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ bàbá, bàbá kí ló ṣẹlẹ̀? Ó ní kò tiẹ̀ yí àwọn, pé kò tiẹ̀ yí àwọn, gbogbo egbò wọn, gbogbo everything náà show. Ah, àwọn gan dé, bí wọ́n ṣe dé, bí wọ́n ṣe wọlé báyìí, wọ́n ní ah, màmá Abímbọ́lá, ọ̀gá ni ẹ́. Oorun ni wọ́n di tọ́ sẹ́nu ni pé ṣé nǹkan tí mo ń fà mọ́ra leléyìí? Mo ní ṣèbí èèyàn lára ni mí, wọn ò rí bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀, ṣùgbọ́n mi lè fi wọ́n sí condition yẹn. Mo mọ̀ pé Ọlọ́run tó dá wa á clear gbogbo ẹ̀. Nígbà tó bá yá, mo ṣáà ṣe, wọ́n ṣáà ṣe, wọ́n ṣáà interview wọn, wọ́n ní ẹ pé ebi ò pa wọn, òun ò tiẹ̀ get ara wọn, kò tiẹ̀ yí àwọn, kò tiẹ̀ ṣe ah mi get ara. Mo ní bàbá ẹ ní sùúrù, mo lẹ́ẹ̀ máa get ara yín. Mo ní sábà ṣáà ti nígbàgbọ́ nínú Ọlọ́run wípé ara yín máa yá, mo ló máa yá. Bá ṣe ṣe àṣìṣe, wọ́n ṣàfídíò wọn ṣe gbogbo ẹ̀. Later mo ṣe wá ṣe náà wá ní kí n pe àwọn mọ́mì tán jókòó yìí, pé kí n pè wọ́n, àbúrò wọn ni wọ́n.
Ok, àbúrò bàbá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí n pè wọ́n pé kán wá wò wọ́n, pé kán wá wò wọ́n, pé táwọn tán bá tẹ̀ débi àwọn á tún mọ nǹkan tó bá tún lè, táwọn náà bá tún ní, táwọn náà tún lè fún wọn. Wọ́n dẹ̀ pè wọ́n, wọ́n láwọn ń bọ̀, wọ́n láwọn ń bọ̀. Nígbà tí ó fi máa di ojúmọ́ náà ṣàṣe Bọ́lá, mi ò get ara mi mọ́. Mo ní lórúkọ Jésù, èmi àti woman yìí á bẹ̀rẹ̀ sí gbàdúrà fún wọn.
Wúmà kejì tí mo àṣàbà bẹ̀rẹ̀ sí gbàdúrà fún wọn lórúkọ Jésù, omi àtẹ̀jẹ̀ yín Ọlọ́run á tún ṣe nǹkan kan báyẹn gbogbo ẹ̀ bá ṣe ṣe nígbò sáà di àárọ̀ tí mo wọ́n á pè mí, wọ́n ní à pé kí n pẹ̀lẹ́, pé bójú mi ṣe rí i pé àwọn ọ̀rọ̀. Mo ní kí la wá fẹ́ ṣe, mo ní kí ìṣèdúnú wọn náà ní ibi tẹ́ ẹ sùn sí, kẹ́dìdé gan làwa gan fẹ́, kẹ́dìdé gan làwa ń fẹ́. Mo ní ẹ má rò ẹ̀ ti tèmi rárá ní Ọlọ́run àgbọ́wọ́lé mi, ọdẹ àgbọ́wọ́lé ẹ̀yin náà. Wọ́n sáà ní mo ṣe mu, wọ́n ní kí n má wẹ̀ wọ́n láàárọ̀ ẹ̀, wọ́n ní kí n ṣàfọ̀ ojú egbò wọn, pé kí n fọjú egbò wọn, kí n clean gbin ara wọn, pé ara ẹ̀sì àwọn ò wẹ̀ láàárọ̀ ẹ̀. Mo ní kódà, mo ní kò sí wàhálà. Mo bá gbé mọ́mí Àbíkẹ́, ẹ bá ń gbómi lé ná, ẹ dẹ̀ máa ń bu tìtọ́ọ̀sì kí n fi clean ara wọn. Kíní àfi máa ń fojú egbò wọn, àwọn kíní kí wọ́n fi máa ń fojú egbò yẹn, mo tẹ̀lé gbàgbé orúkọ ẹ̀, tó fi máa ń fojú egbò, bandage, everything, gbogbo ẹ̀ la ní sínú ilé. Màá fi clean ẹ̀, màá fún ṣe gbogbo ẹ̀, màá ṣe, torí gbà mí wọn làwọn fẹ́ toilet, kò sí wọn làwọn ò lè jókòó sórí toilet mọ́, wọn á toilet sí pampers. Màá nù ún, màá fọ̀, màá ṣe gbogbo ẹ̀, màá dẹ́ fojú egbò yẹn, màá ṣe gbogbo ẹ̀, màá pín.
Ẹ̀yin lẹ kó gbẹ wọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi ló ń kógbẹ wọn, èmi ló ń fojú egbò pátápátá tí òkun kankan bá ṣàmù. Bó ṣe di àárọ̀, èmi kàn ṣe tán, mo ló dáa, kí lè fẹ́ jẹ? Wọn láwọn ò tiẹ̀ tí jẹ nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní kí n bá wọn pé onímọ́tò tó máa ń gbé àwọn lọ sọ́sítà, pé kí n máa gbé àwọn máa lọ. Mo ló dáa, ẹ jẹ́ lọ sọ fún dádì, torí àlè dé kúrò bíbà yìí, ìkẹ́ àwọn la wà, torí kọ́ bá wọ́n délé bàbá Àgbàlá Gabriel, èèyàn ni wọ́n o, torí gbogbo àwọn tó ń sọ nǹkan tí ò yẹ sí wọn, wọn ní Bíbélì gan sọ pé ẹ wádìí ọ̀rọ̀, ẹ wádìí òdodo dájúdájú, kẹ́ di eléyìí tó di òtítọ́ ẹ̀ mú. Bọ́n ṣe ń sọ̀rọ̀, ó ká mi lára. Mo ní nígbà tẹ́ ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ èlé fún èèyàn Ọlọ́run, mo ní ẹ má ti ara Ọlọ́run, ẹ má ti ara èèyàn Ọlọ́run sí Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run, ẹ má ti ara ẹ̀ sí Ọlọ́run o, ẹ má ti ara ẹ̀ sí Ọlọ́run. Mo sì wọ pé ọ̀gá ni bàbá yìí, wọ́n kó wa mọ́ra, wọ́n dẹ̀ gbà wá. Kò sígbà tá a dọ́dọ̀ wọn, dádì abẹ́ ànídìí kan báyìí, wọ́n á ṣe fún wa ni. Mo ṣe wá wọn lọlé lọ́jọ́ yẹn nìyẹn. Wọ́n ní wọ́n lọ sóṣogbo, wọ́n lọ ṣe program. Mo wá bá wọn tó jẹ́ protocol, àwọn èèyàn tó ń tẹ̀lé wọn náà wá ní òkè. Mo ní bàbá ti ní kí n máa gbá wọn lọ sí hospital o, pé àwọn bí wọ́n tó yẹn ṣe dé báyìí, bá ṣe gbé wọn nìyẹn. Àwọn ẹ̀tẹ̀ sọ fún mi pé wọ́n ní kí n máa gbé wọn lọ, pé àwọn wá yọjú sí wa.
Wọ́n bá wọn bẹ̀.
Ẹ wẹ́ àwọn wá yọjú sí wa pé ká máa nìṣó. Bàṣà ṣe débẹ̀ nìyẹn. Wọn ò sọ méní méjì, wọ́n ti gbé ẹ̀jẹ̀ sókè, wọ́n lẹ́jẹ̀ náà nídìí. Ah, mo ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mo ní ìgbà wo láti gbà kan, kò tí pọ̀sẹ́ méjì tá a gbẹ̀jẹ̀ kan, tàtún ní ẹ̀jẹ̀ ló tún kú. Ẹlẹ́ẹ̀kẹrin tá a máa gbẹ ẹ̀jẹ̀ tán fífa yé lẹ̀, òun lélẹ̀ tán tán gbà tán lọ.
Lọ́jọ́ wo nìyẹn náà ṣẹlẹ̀ láti ọjọ́?
Ọjọ́ Tuesday, ìrọ̀ Wednesday náà kú mọ́, Tuesday mọ́jú Wednesday.
Ni wọ́n kú.
Bẹ́ẹ̀ ni, láàárọ̀ Wednesday gangan.
Ìyẹn Wednesday tá a lò lọ yìí.
Bẹ́ẹ̀ ni, òní ló pé jẹjọ tí wọ́n fi ayé sílẹ̀. Bọ́dẹ̀ gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ ń pè wá, a dẹ̀ rí pé June 12.
June 12.
Tọ́ dẹ̀ ṣàlàyé fún wọ́n, ṣàlàyé fún mi gan pé ọmọ June, torí ọmọ mi kan June 12 ni mo bí, torí ẹ̀ pàtijọ́ sọ́ńbì báyìí tí mo ní à pé ọmọ mi o, pé first born mi o, pé June 12 ni ọmọ democracy ni o. Ah, wọ́n wá ní àwọn lẹ́yìn democracy náà làwọn náà. Mo ní àbí o, mo ní ẹsẹ̀ ah, wọ́n ní.
Ọmọ June 12 ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
June 12 yẹn náà ni wọ́n kú.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣàlàyé fún wọn, mo ní òkè, mo ní ó dáa. Wọ́n ṣe ọjọ́ alẹ́ ọjọ́ yẹn gan ní agbẹ́ kó tó di pé mọ́jú yẹn, wọ́n pè wá bí ó lọ bí tó bí tó 12, wọ́n láwọn fẹ́ mu Coke, wọ́n ní kó lọ get Coke fáwọn, àbí ọ̀dájú ni ẹ ò Bọ́lá. Mo ní bàbá, mo ní mi ń sọ̀dájú, mo náà ti sọ fún yín pé tẹ bá ti ń gba ẹ̀jẹ̀, anything ká mọ́ fún yín jẹ. Mo ní mi ń ṣọ̀dájú, mo sọ kí mẹ̀sẹ̀ wá sọ̀dájú láti di odidi èyí ẹ̀ tí mo ti wà pẹ̀lú yín bí. Mo ní mi ń ṣọ̀dájú, mo ní nǹkan tán sọ fún wa lọ́sípítù làwa gbọ́dọ̀ gbàgbọ́n. Níbo dẹ́ ìyá tán dẹ̀ gba báàgì tán, gba báàgì ẹ̀jẹ̀ yẹn tán, wọ́n fún wọn ní Coke, wọ́n dẹ̀ mú. Gbàgbọ́ dẹ̀ mú tán, nọ́ọ̀sì ẹ̀ wá dáhùn pé mọ́mí ò pé kí n fún wọn ní warm water, bí àwọn fẹ́ jẹ́ kí ara wọn yẹn kó warm, kí n má ṣe pò tutù rìnrìnrìnrìn. Àdẹ̀ warm omi, àdẹ̀ fún wọn, wọn lẹ àdẹ̀ ṣé o, kí ni ó kálukú lè sùn. Nígbà tó fi máa tó bíi aago bíi 7 àárọ̀, gbogbo ẹ̀ ti yí pọ̀ tí wọ́n lè sọ̀rọ̀ mọ́.
7 àárọ̀.
Aago 7 àárọ̀ June 12.
Okay.
Náà sọ fún mi pé náà wọ́n lè sọ̀rọ̀ mọ́. Èmi kọ́ sáyé lọ, mo ní bàbá, kí ló ṣẹlẹ̀? Àwọn nọ́ọ̀sì wọ́n ní láti máa pè mí pé madam, ẹ máa bẹ̀ wá wo bàbá. Mo tiẹ̀ lọ bá wọn, òtútù àtò ní bàbá, kí ló ṣẹlẹ̀? Wọn ò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n sàn náwó pé gbẹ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 
Títí tí wọ́n fi lọ.
Tó stage kan tí ọyàn tí wọ́n ń fún omi fún wọn lómi, gbogbo bí ojú egbò yẹn lómi yẹn ti ń jáde.
Omi tí wọ́n bá fún wọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo tó stage tán fẹ́ dákẹ́, gbogbo bí ojú egbò yẹn káàkiri lomi ti ń jáde.
Tí ògùn bẹ́ẹ̀dì ti rẹ. Gbogbo ẹsẹ̀ wọn báyìí kìkìdé egbò ni. Kò síbi tí ò ṣe gbò lára wọn. Kò síbi tí ò ṣe gbò lára wọn. Bàbá yìí tíráyè o, ojú ti owó ni o. Ojú ti owó tó máa ń ní ọ̀yàn Ọlọ́run tó dára jù nínú ogun àgbáyé lẹ́yìn àwọn bàbá Adébóyè àti àwọn bàbá Abíára, àwọn nìkan kọ́kọ́ mú. Àwọn náà tún kọ́ yẹ kó tún padà tún mú. Torí tí wọ́n bá pọ̀ láyé, ọmọ Nàìjíríà, ìyàtọ̀ á bá orílẹ̀-èdè Nàìjíríà. Á bá orílẹ̀-èdè Nàìjíríà. Torí bá àgán ṣe ń gbọ́ wọn, tán ni wọ́n sọ pé wọ́n ní wọ́n sọ pé wọ́n kò kú sí wọn, orúkọ òkú wo náà kọ́ sí wọn lọ́rùn, kọ́ sí wọn lọ́rùn.
Gbogbo ìtọ́jú tí wọ́n fún ojú egbò yẹn bíi kó jiná.
Bẹ́ẹ̀ ni o, kò jiná o, kò jiná. Mi lè ṣe kí n má fọ́ lójúmọ́. Màá ṣiṣẹ́ nígbà mi, màá fọ gbogbo ẹ̀, màá fojú egbò, màá fọ gbogbo ẹ̀. Nígbà mi, mi ní lè jẹun. Brọ́dà mi, mi ò ní lè fi ẹnu kanu, mi ò lè fi omi báyìí kí n fi kanu, torí á ti sú mi. Bàbá yẹn gan pè mí, á ní Bọ́lá ṣé o ti jẹun? Màá ní ẹ má wọrí, màá jẹ. Torí gbà mí wọn á wò mí gbà mí bẹ́ẹ̀ pé yé ọmọ á tọ́jú rẹ ní gbogbo ọ̀nà ibi tó bá dé, àwọn ọmọ rẹ̀ aró lórí aláàánú.
Láàárín àsìkò tẹ́ fi mọ bàbá, yóò tó oṣù mélòó tẹ́ fi tọ́jú wọn yẹn?
Èyí ẹ̀ ní ọdún kan ni.
Gbáko.
Bẹ́ẹ̀ ni, June náà gbé wọn dé.
June ni wọ́n dénú ọgbà yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì jáde láyé ní June 12.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Ìyẹn June ọdún tó kọjá.
Bẹ́ẹ̀ ni.
Now, láàárín ọdún kan tẹ́ fi mọ̀ wọ́n, irú èèyàn wo lẹ lè tọ́ka sí pé bàbá Súlè Suebebe jẹ́?
Ah, bàbá le. Bàbá le. Bàbá tẹ́ rí yẹn ó ti pè mí lọ́mọ àlè rí. Mo rí mi náà dẹ́ẹ̀dá padà fún ọmọ bàbá. Mi mẹ́ẹ̀ sọ ọmọ àlè, bóyá kí n láfi bàbá mi hàn mí, torí ọmọ Iléṣà ni èmi. Mi ká fi bàbá mi hàn mí, mi bàbá yẹn ti burú jù, torí kò sí nǹkan tá a ṣe fún wọn, tìjàtìjà ló máa ń ṣe wọ́n. Tìjàtìjà ní tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n gbèjà wá ni. Tó wí bẹ́ẹ̀ wọ́n gbèjà wá ni. Ìgbà míì gan tó ń sọ̀rọ̀ gan nípa tàwọn ọmọ wọn, mo ní bàbá màá ní ẹ jẹ́ káwọn ọmọ yìí wá. Wọ́n á ní kíni, wọ́n á ní kíni, wọ́n á ní kíni iṣẹ́ tó ń fẹ́ wá ṣe fáwọn fóun, pé àgbà láti yàn, ó ti yàn wá ti àwọn, ká máa tọ́jú àwọn, pé kò sí nǹkan tó lè ṣe àwọn. Lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ìgbà míì gan wọ́n pè wá lọ́jọ́ kan, èmi àti ẹni tájọ mọ̀mọ́ yóò tí dé. Wọ́n láwọn ò lè bọ́ àwa o, nítorí àwa ń gbowó oṣù, ká lọ máa fowó oṣù wa jẹun. Bàbá jẹ́yàn tó le, kò sí gbogbo nǹkan tó máa ṣe láyé wọn fi hàn yàn. Wọ́n dẹ̀ dínú. Wọ́n dínú gan. Wọ́n dínú gan gidi. Màá sọ pé màá ní bàbá, màá ní ẹ ṣáà dùn ọmọ Ọlọ́run. Ẹ tó àtọ̀ ọmọ níjọ́. Ìgbà míì gan tí máa ń lọ sọ́jà lọ rajà, tí bá fẹ́ lọ ra oúnjẹ sílé, wọ́n fẹ́ lọ ra oúnjẹ sílé, wọ́n ní kí n mú ìwé, kí n gbé báàgì ìwé, kí n mú báírò, kí n jókòó ti àwọn, kí n máa kọ́. Tí n bá kọ́ tán, wọ́n á máa ṣí, máa lóye báyìí, wọ́n á tún tún ṣí. Wọ́n á tún tún ṣí. Tí n bá ti ọjà dé, wọ́n á ní kí n tún mú ìwé, kí n jáwé, kí n tún list ẹ̀. Pé torí mi àdín. Tí mi àdín pé ìjọ́ kan náà tẹ̀ sọ fún mi, wọ́n ní ẹ̀, wọ́n lẹ́yìn obìnrin, ẹ̀ sọ, ẹ̀ ra pátá, ẹ̀ ra kọ́mù. Mo ní sẹ́yìn tó yẹ pé ṣe lẹ máa ń jẹ́ pé ṣe la máa ṣírò nǹkan. Tó yẹ pé ìgbà míì gan, nǹkan á wọ́n gan mi ló tún máa fowó sí. Wọ́n àì believe, wọ́n á ní irọ́ ni, wọ́n á ní ẹgbẹ́ rárá o, mọ́ gbé mi mọ́ra. Torí nínú ogun ajọ́ Ọlọ́run àti ènìyàn bí wọ́n ṣe wà yẹn, mi ò mọ̀, mi ì mọ́nú wọn. Pé wọ́n ti wọ́n ń ṣe owó tí wọ́n ń ṣe, mi ò mọ̀. Wọ́n á kàn pè mí ní oye báyìí ni kò gbà. Tí bá dẹ̀ ti gbà, tí wọ́n ti wà ní àmàṣẹ́ ìtìrí kan tí mo gbà. Ìgbà mìíràn lè ní kí n lọ gba 10,000 wá, á lè ní kí n lọ gba 2,000 wá. Wọ́n bá dẹ̀ ti rí, mi ì fẹ́ mú ìmọ̀ ń pa ẹ̀mọ́ lẹ́yìn mo dẹ̀ fún ATM ní ọ lọ́wọ́. Láti máa sọ fún yá máa mú kíní ojú ẹsẹ̀ náà tún máa gbà lọ́wọ́ mi. Fún mi ní káàdì mi. Torí gbogbo tí wọ́n ti jà ti jà ní. Kò sí nígbà míì, ìgbà míì tí máa ṣe bẹ̀tán bẹ́ẹ̀ wá ní kí n máa rú lọ yàrá wọn, kí n gbé wá sí yàrá wọn. Tí wọ́n bá ra oúnjẹ, tí máa ra oúnjẹ dé, wọ́n ní kí n má gbé sí kitchen, kí n gbé sí orí wardrobe. Bàbá le o, bàbá le gan. Kì í sọ̀rọ̀ pé bóyá pé kí ni bàbá ohun tójú mi tán bá sọ fún mi, èmi ní belief, ṣùgbọ́n èmi gan fi ojú mi rí tí mo lè sọ, tí mo lè fẹ́nu mi tò.
Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú ìyànjú, iṣẹ́ ńlá lẹ ṣe fún bí ẹ ti tọ́jú wọn. Bí èèyàn kàn tí ẹ tọ́jú arúgbó gan, bárúgbó ọ̀hún ò tiẹ̀ ní àwọn àìsàn tó le tó báyìí, èèyàn mọ̀ pé iṣẹ́ ńlá ni irú ẹni bẹ́ẹ̀ ṣe. A kí yín kú ìyànjú ńlá, ẹ kú akitiyan. Ìkànnì Yorùbá Gidi TV ni a ti ń fọ̀rọ̀ wá yín lẹ́nu wò látẹ̀ẹ̀kan. A dúpẹ́ fún ààyè tẹ́ fi gbà wá àti àsìkò tẹ́ fi sílẹ̀ láti bá wa sọ̀rọ̀, fún bí ẹ ṣe jẹ́ ọ̀kan gbòógì Lára àwọn tó ń tọ́jú bàbá Súlè Suebebe láti June ọdún tó kọjá, 2023, títí di June ọdún 2024.
Bẹ́ẹ̀ni o.
A sì tún dúpẹ́ pé ẹ tún ṣẹ̀yìn fún bàbá, ẹ ṣojú ẹ ṣẹ̀yìn tó ra tún sì bá yín níbí.
Mi lè fi wọ́n lẹ̀ o.
Ẹ ò fọ́n dàgbé.
Mi lè fi wọ́n lẹ̀ rárá, mi lè fi wọ́n lẹ̀. Wọ́n ní wọ́n fi ẹkùn, wọ́n ní wọ́n fi ọmọ tó lè fẹ́kùn jẹ. Kò sí mọ́ ṣe le tó àfìfẹ́ gbà wọ́n, torí àwọn náà nírú wọn, a nírú wọn. Ẹlòmíì wáyé pé nílùú Iléṣà òṣó máa lónà pé irú àwọn yẹn tí wọ́n jókòó tí ìyàwó wọn tí wọ́n mọ sírò nǹkan tó bá rà àti mọrú wọn, kò jẹ́ kó dùn wá. Èèyàn nílé ní bàbá o.
Ṣé ẹ mọjọ́ orí bàbá kó tó di pé wọ́n jáde?
Mo mọ ọjọ́ orí wọn torí ìgbà tí wọ́n ní kí n lọ fill fọ́ọ̀mù ní UCH, àwọn ló sọ fún mi pé 66 wọ́n bá wọn ṣí. 65 gan ni mo kọ́kọ́ pé. Dókítà yẹn ló wá ní pé kán sọ date yẹn gangan gangan. Wọ́n ní June yìí, June 12 yìí ló máa pé.
June 12 ọdún 2024.
June Ẹ lọ́ wá pé 66. Wọ́n dẹ̀ pé 66 yẹn kan tó dákẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, olóhùn pọ́n, ha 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 ha, ó sì lajúlẹ̀, ayé rẹ̀ ń bàjẹ́ lọ.
Kí lorúkọ yín mà?
Rálẹ̀ àti ọmọ wáyé.
Ọmọdún òní?
Adó Èkìtì.
Báwo lẹ ṣe jẹ́ sí bàbá Súlè Suebebe?
Èmi náà bílẹ̀.
Ẹ̀yin làbúrò wọn?
Bẹ́ẹ̀ni.
Ọmọ Adó Èkìtì ni bàbá?
Bẹ́ẹ̀ni.
Ó mà ṣe o. Ṣé ìhà wo lẹ́yìn àti bàbá kọ síra?
A fẹ́ràn ra, ṣùgbọ́n bàbá jìnnà sí mi díẹ̀. Ṣùgbọ́n lákòókò àbúrò mi Abbey, àǹtí mi ránṣẹ́ sí pé àṣẹ agbèrò bọ̀dọ̀ pé ṣé ó ti dọ̀dọ̀ bọ̀dá ara rẹ̀ kí ẹ̀ ṣe bọ̀dá ìṣègbè ó pè ń kí èsùn tó ṣe àǹtí ká tètè lọ asẹ́bẹ̀ bá nì nítorí òun ti pé bá bẹ́ ṣe débẹ̀ mo ṣàdúró nù kó sáré girigirigiri kẹ̀ṣẹ́ ọkọ̀ ṣojú bá kí mi àbọ̀, kí mi àbọ̀. Mo ṣe lọ nínú mo yá bọ̀ bọ̀dá lálẹ́ yàrá rẹ̀ rán dandan bẹ́ẹ̀ yìí kèyí para kèyí para ọ̀gá kèṣe ọbẹ̀ yìí ṣe lọ́ra àwọn ya wá ti mọ ìjẹ́pọ̀ rẹ̀ ya ọ̀ya làbá kò sí, làbá kò sí àkóso pásítọ̀.
Pásítọ̀ wo?
Pásítọ̀ wọn ní pásítọ̀ Adéyẹmí ni ẹ ní ọ̀dọ̀ alọ́hún ní Àjílòsùn lọ́hún.
Ok, ní Èkìtì lọ́hùn.
Ọkùnrin wọn tọ́jú rẹ̀ náà dé ṣe.
Ìgbà tá à ń sọ yìí, Èkìtì ni bàbá ṣì ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Abábẹ̀ sí tọ́jú rẹ̀, àbúrò mi àbẹ̀ náà ń lọ ọbẹ̀ sí abẹ̀ sí wá torí kékeré lobìnrin ní rí ẹ̀jẹ̀ láì ní mẹ́ fọ lọ ẹ̀jẹ̀ ṣáá ni a ní kí n káṣọ mọ́rin sọnù mẹ́ rárá màá ní màá fọ́.
Ìgbà yẹn ẹ̀jẹ̀ máa ń jáde lára wọn?
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ àtomi ni.
Lójú ọgbẹ́ wọn?
Bẹ́ẹ̀, lára ran ẹ̀ sójú ẹgbẹ́ lára ran ọ̀rọ̀ aran gidi ní tẹ́ jáde bí táwọn tẹ́ ń yàgbẹ́ bẹ́ẹ̀ náà ní lomi lomi òun ya jáde ká yàgbẹ́ ẹ̀jẹ̀ ká yà èmi àká yàgbẹ́ aṣọ ní sọnù mẹ́rin àgbẹ̀ sọnù màá dẹ̀ fọ́ gbogbo rẹ̀ ẹ̀dá olè kẹlẹ́ bẹ́ẹ̀ àdúmọ̀dá mo rẹ̀ mo ti ṣe wọ́ọ̀dù mi ìdírí mi ẹ̀ sí èyí nira màá jíjẹ nìkan ní ayọ̀ jẹ mọ́ ní pàwùdà mo máa ń bù sọ́wọ́ màá di gbé wẹ̀ gbàmọ́rin abẹ́ alọ, gbàmọ́rin abẹ́ alọ, màá ti mọ́gbọ́n gbé fúnra mi, màá wẹ́, màá clean níbẹ̀, màá ṣe gbogbo rẹ̀, màá nu ilé, màá nu gbogbo rẹ̀. Ó ti rùn nígbà yẹn, ṣùgbọ́n èmi fúnra mi mo ti ṣe word maid rí. Màá bu kíní nǹkan mi wẹ̀ tùlé, màá bú sí ọmọ mi kan náà ìṣiṣẹ́ ní afẹ́ àmúwá àbú sí àmúnura rẹ̀ àmúsórí bẹ́ẹ̀dì àṣe àni mo ṣe.
Nígbà ok, ẹ máa sọ yín lọ.
Títí títí ọ̀gá mi kíní ó gbà kọ́ fẹ́ dọ́ra wo ni wọ́n sọ fún un, ṣùgbọ́n nǹkan fẹ́ràn já dànù ni. Ó lóun ò mọ̀ pé ó lè rí bẹ́ẹ̀ lé. Mo ní kí ló ṣèbí mo wà ládó, kí ló dé tó sọ fún wa? Ìgbà tó dẹ̀ yá tọ̀rọ̀ yẹn ń ṣe àbúrò mi rèé, ẹ àǹtí ń ṣubú ń dẹ̀ á mọ́ eke mi jẹ́ ń gbọ́ rèmi láyé. Bàbá mi kan lódò àdó kú bẹ́ẹ̀, bàbá Tàmẹ́tù, ó tún lọ síbi iṣẹ́ pé kò ń ṣiṣẹ́ yẹn, ó tún lulẹ̀. Ìgbà tó kù dẹ̀ tí kí n délé ara mi, mo tún nà mọ́lẹ̀.
Ẹ̀yin náà ṣubú?
Bẹ́ẹ̀ ni mo Mo ṣàforítì, mo bẹ̀ sí forítì ṣá.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń tọ́jú wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ̀kan dédé rí pé ẹ ṣubú.
Bẹ́ẹ̀ ni. Ọjọ́ kan mò ń bọ̀, mo yí sínú omi kànáà, màmá kan gbé kíní bẹ́ǹṣì sílẹ̀ bẹ́ẹ̀ bẹ́ǹṣì nígbà mi kèèyàn ọlọ́kadà gbé mi. Wọn á ké sọ̀gá àti gbogbo nǹkan tí mo ní mi ò jẹ́ kí sẹ̀tì yẹn mi ò jẹ́ kó sọnù. Wọ́n ṣe ké sọ̀gá mi yé, ó ní ṣe màá tún wá bẹ̀, mo ní màá wá lọ́la. Àbúrò mi ṣàṣá tó bá ń bí màá sọ lójú ọ ṣàṣá, ó ní àti kí n gbọ́rẹ̀ mi ní àgbọ̀n rè ẹ̀jẹ̀ mi ni. Tó bá jẹ́ pé nǹkan tí mi ò ní fi dá lóhùn, mo ní ó wà. Mo ní ṣùgbọ́n bàbá mi sọ kínní kan fún mi kó tó kú pé téèyàn bá ṣẹ̀mí tó bá wà nínú àìsàn kí n dáríjì, tó bá dé kú kí n dáríjì, ohunkóhun tẹ̀ bá ṣe kí n fojú fo, kí n lọ tọ́jú ẹni náà torí pé kí n má bàa ní ẹ̀ṣẹ̀ lọ́rùn. Kì í ṣe pé bọ̀dá ògbóná ògbóná tó bá ti bẹ̀ mí níṣẹ́ báyìí, ẹ̀ jíjẹ yẹn ló lọ́ra mẹ́mẹ́ mọ́.
Wọ́n gbóná pé wọ́n lé lẹ́ ń sọ yẹn
Ẹ yo, màá ní mi ò mọ iye tí mo rà ṣàgbá ẹ̀ ń tiẹ̀ rẹ̀.
Ṣebí iye tó rán mi ni mo iye ṣẹ́ńjì mo ra nǹkan bá ṣẹ́ńjì tó kù ní àti kínní.
Ìyẹn nígbà tó wà ní Èkìtì lẹ́sọ̀
Bẹ́ẹ̀ ni, àì mo lè jù ú lọ ẹjọ́ wo lè ṣú báyìí kó àgbàdúrà kọ́ ìtọ́nà ààrẹ yá kókó nínú wàhálà àtàìsàn ọ̀gbà kan yá lé mi dáàdì yín ṣé ẹ̀sán ni múrin ká tó yòókè sí ni wọn àké sí Àgbàlá Gabriel.
Ẹ kó tó di pé ẹ dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ṣé ẹ gbé wọn lọ sí hospital rárá? Ṣé wọ́n mọ̀ wípé ṣé wọ́n sọ nǹkan kan fún yín nílé ìwòsàn nípa wọn?
Ó ní ọmọ kan gbé lọ, ó ní ọmọ kan gbé òun lọ wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, ó ní ó gbé òun lọ, ó ní ìgbà tó ń débẹ̀, ó ní wọ́n sọ pé wọ́n ò ní nǹkan kan lára wọn.
Wọ́n ṣàyẹ̀wò fún wọn nílé ìwòsàn ìyẹn l'Adó Èkìtì.
Ó ní ìgbà tí dáàdì Àgbàlá Gabriel dé, a gbé lọ sí hospital Àrẹ́mọkọ́yẹ ẹgbà kejì ìtùdó kan wí Adálébáyọ̀. Ọkùnrin yẹn wá ké sí mi, ó ní wọn ò rí nǹkan kan lára ẹ̀, pé ká fi ilé tọ́, pé àwọn wòlíì ló mo ní ọ̀gá wòlíì dáàdì wòlíì náà níyà gbé níyà gbé.
Ìyẹn Àgbàlá Gabriel.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá sí Èkìtì lọ́dọ̀ yín.
Ẹ Yorùbá ọ̀dẹ̀ ṣe é ṣe náà ní dáàdì níbẹ̀ sí kó tó gbé lọ, wọ́n ṣàṣe ní láìfù pé ẹ wo arákùnrin o, báyìí bó ṣe rí ìjẹ́ ó dáa, ẹjọ́ ẹ bá parun pọ̀ kàn bọ́ mójú ẹ̀mí wo tó bá dẹ̀ lẹ́ni tó ṣẹ̀ kọ́ lọ́rùn kẹ́ dáríjì. Wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n pàbó náà ló bọ́ sí, kò sẹ́ni tó dáríjì, kò sẹ́ni tó ṣe. Wọ́n pè ní wá, wọ́n pè lẹ́yìn, kò sẹ́ni tó dáhùn. Èmi tí torí kò yẹ kí n dáhùn torí odidi ọmọ ló kú mọ́ mi. Inú ibi tí mo ti rọrùn yẹn náà ti rá pè mí. Tí mo wá ń lọ tí àwọn ará ilé mi tó àpò odidi ọmọ kú mọ́ mi ṣe, mo ní ẹ jẹ́ ká pààyàn tì tí ara bọ̀dá bá yá àtún wà títí tí n bá ti ń sunkún, á ní ṣe wò ẹ̀kún mi, á ní kí n sunkún sínú pèlì kó kún kí n wá kó bá bọ́yá ọmọ yẹn lè jí, á ní kí n kó lórí ẹ̀. Abẹ́ sí ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó fọ bó ti ń ṣe bó bára mi ò bá yá, bọ̀dá máa pè mí ni, á máa pè mí ṣáá ni, á máa dẹ̀ lọ títí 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 dáàdì yẹn tí alàgbà alágẹ́gbẹ́ ẹ̀ ti fẹ́ gbé lọ. Ọjọ́ táwọn fẹ́ gbé lọ, tá a lọ tá a tẹ̀sí ní kí n jẹ́ á lọ, mo ní mi ò lè lọ. Mo ní wo o mọ̀ pé ilé ò dáa, mo ní mi ò lè lọ. Mo ní tó bá ti lọ, mo ní kó pe àwọn ọmọ ẹ̀ tó wà lọ́hùn. Mo ní tá bá ti pè é, mo ní tí inú mi bá ti sẹ́tù, mo ní màá máa pè é, mo ní màá wá.
Kí lẹ ló fà á tẹ̀ fi ní lè tẹ̀lé wọn wá sí báyìí?
Ilé mi, bí ilé mi ṣe rí àti pápá nǹkan tó ṣe mí yẹn, mi ò lè.
Pé àsìkò yẹn ni.
Àsìkò yẹn ni mi ò lè.
Èèyàn kan ọmọ kú.
Bẹ́ẹ̀ ni, mi ò lè lọ. Ṣùgbọ́n mo lè ájò tádó, mo lè ṣe, mi ò lè gbọ́n lérè. Kí n ṣàtúntò bá gbọ́n lérè, mi ò ní lè padà sílé yẹn mọ́. Tí n bá gbọ́n lérè, ìrù á máa bà mí láti wọlé yẹn. Títí tó fi lọ, mo ṣà ń pe lórí sẹ́ẹ̀tì, dádì o, dádì jọ́ tán sọ pé kí n wá. Mo ní tó bá dọ̀la, mo ní màá lọ. Mo káṣọ yẹn lérí bẹ́ǹṣì sórí tébù bẹ́ẹ̀, mo á sọ fọ́mọ mi tó ń ṣe láfẹ́, mo ní mo máa dá Ìbàdàn lọ́la o. Àárọ̀ dédé aago 5 ẹ̀ náà pè mí pé bọ̀dá ti dákẹ́. Mo wá sọ fún Abbey pé ẹ ló Abbey pé bàbá ó ní àwọn dádì Àgbàlá Gabriel ó ní wọ́n ti rán ni wá pé ó yá kó jẹ́ á lọ. Mo ní lọ síbi wo? Mo ní ṣé wọn ò mọ̀ tẹ́lẹ̀ gbà tí kinní yẹn ti ń yígú tán ti pè mí pé mo sọ pé kò sówó lọ́wọ́ wa. Mo ní kí ló dé tán rán ni wá kàn wá kọ́kàn ṣáàbì náà wá gbé káàmọ́ nǹkan tó ṣẹlẹ̀ gbà tó ṣe ọ́ kú tán ló ṣe wá gbé ni wá. Mo ní Abbey ò gbúdọ̀ lọ. Mo wá pe àwọn àbúrò mi, mo ní ẹ pẹ̀lẹ́ o, ẹ wá lọ sí Ìbàdàn wá kẹ́ lọ wo ibi tán gbé bọ̀dá sí. Wọ́n ní wọ́n ráyè, wọ́n ní kò sówó lọ́wọ́ wọn, kò sí nǹkan kan. Làwa gbéra, èmi Abbey làwa gbéra lọ́jọ́ kejì pé ẹ̀yin ènìyàn ẹ wá bọ̀ bá wa. Àdìdé mọ́ṣúárì àdìrí wọn, kò sẹ́ni tó kọ òkú o, torí kí n kó kúkú sọ pé mi ò ní lọ síbẹ̀, kò sẹ́ni tó lè mú mi pé wọ́n ràn yàn lọ́wọ́ yẹn àlàbàǹṣìtì. Ọlọ́run ni òpè ràn lọ́wọ́ mi lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni pharmacist lájọ kàwé pharmacist oṣùwájú mi D3463 ní mú jáde, O29 ní mo mú jáde. Àtìgbẹ́ ni bọ̀dá ti lọ, kẹ̀yìn bá rò yẹn á kàn lẹ̀ ṣẹ̀ lọ́rùn ni.
So kì í ṣe pé bóyá mọ̀lẹ́bí yín kọ òkú sí Àgbàlá
Ẹ sọ ní kọ́ àti wá wo àtàárọ̀ ni mo ti dé, òun ló jẹ́ kí n dé. Friday náà máa sí, kò sẹ́ni tó kọ́ wọn mi ò lè kọ́ bí àwọn ará ẹ̀ kàn gbélé kọ́ gan. Àwọn tí mo wọ̀n ní wọ́tà wọn á fi, mo ti sọ fún wọn, wọn á fi mọ́tò wá gbé wá, màá lè sí sílé tí mo ní, torí ọmọ ìyá mi ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé máa ṣe pé bàbá Gabriel kò rí bẹ́ẹ̀, torí àwọn ènìyàn sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ gbé kan àwọn ọmọ ẹ̀ lójú, wọ́n ní wọn ní jẹ́ kàn sí síbẹ̀ yẹn, Àgbàlá Gabriel ló ń jẹ́ kàn sí síbẹ̀ yẹn, kò ní jẹ́ kàn ṣe ẹ yo ibẹ̀ yẹn estate ni. Tẹ̀yìn wá sọ fún àwọn ọmọ ẹ̀ ṣe dé mi ọ̀gá, mo ní ẹ pẹ̀lẹ́ tó kú tán, mo ní iṣẹ́ yín yọ, iṣẹ́ yín ò yọ báyìí, wọn jẹ́ kí iṣẹ́ yín yọ. Ẹ̀yìn gbẹ̀lẹ́ tó ń sọ pé wọn ò ní sí síbẹ̀ yẹn, Mo ní mò ń bọ̀ ní Àgbàlá Gabriel lọ́la. Mo dé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó dé yọ̀ǹda lé fún wa pé ká sí síbẹ̀. Àbúrò mi gan kàn ń ṣe báyìí, mo ní máa fọwọ́ tọ́ mi. Ṣe ń ṣe òun ló kọ́lé fún ni? Ṣèbí nǹkan tó ń dùn ló sọ ló ṣe fún, kò jẹ́ kó fi dá lóró. Ṣé àlọ́ àṣẹ̀ṣẹ̀ gbé lọ ayé àti sádó, ṣé ibi tí ò ní lé sí? Ó dẹ̀ sọ pé ó yọ̀ǹda. Ó ní bàbá, ó ní olùgbà tó ń dáwó fún, ó ní ó sọ pé bàbá jẹ́ ká máa fi wò ẹ́. Ó sọ pé ò nílé, pé ilé nìkan fi kọ́ kòun, pé ṣẹ̀ṣẹ̀ gànà náà máa ti ń sí ni. Ń dẹ̀ sọ pé bàbá ẹ já máa fowó rárá, nǹkan tó ń dùn ún nìyẹn. Ó lóun wá fi kọ́lé fún pé tí wọn bá kàn kú àríbi tí wọn ti ń sí, pé kì í ṣọ̀ṣẹ̀ gànà náà máa ti ń sí. Tó tá ni bàbá sọ kínní kan pé nígbà táwọn ará ẹ̀ ò wá, ẹ jẹ́ ká sọ ìtọ́ sí òbí tọ̀rọ̀ wà, táwọn tó pe àwọn ènìyàn rẹ̀ tí wọ́n wá.
Ìyẹn family members.
Bẹ́ẹ̀ ni ló wá sọ fún Àgbàlá Gabriel pé wọn ò wọlé aṣọ òun wọlé ènìyàn wọn tó mọ̀ pé ìyá ò lè jẹun nígbà tó ń ti débi ọ̀dọ̀ rẹ̀, pé nǹkan tó ń dùn wọ́n ni pé owó tán dá fún nǹkan fún wọn, pé wọn fún wọn nínú ẹ̀, pé ẹ ohun tí dání tó ṣojú kòkòrò ẹni gan-an náà. Mo wá bàjá pé má tó sọ̀rọ̀ ẹ̀ mọ́, kí ló kàn ẹ́ ń bẹ̀? Ò kọ́lé nìwọ náà kọ́lé, kí ni solution ẹ̀ lórí owó olówó? Ṣé ìwọ ló lówó ni tí mo bá jà? Ṣé ìwọ ló lówó? Ṣé ò nílé ara ẹni? Èwo ni wọ́n rọ́ rí sí ẹ nínú social media? Ẹ́ àdópẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ṣe pé síún, pé kì í ṣe pé àwọn ṣẹ̀ṣẹ̀ yàtọ̀rọ̀ okú ikó bó ṣe bó Ọlọ́run ṣe pé ló ṣe rí. Ọlọ́run má járe ìjà ọmọ aráyé. Ẹni tá a ṣẹ̀ tá tí ò ní dáríjì wá, Ọlọ́run má járe o, Ọlọ́run má járe ìjà ibi o. Bó ṣe kú, Ọlọ́run á forí jì, lọ́run á mójú kò la ṣiṣẹ́ rẹ̀. Kan tí mo rí níbẹ̀ nìyẹn o.
Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Rálẹ̀ àti ọmọ wáyé.
Ṣé ẹ lè rántí ọjọ́ ìbí bàbá àtọjọ́ wo ni bàbá kú?
June 12.
Ní ọjọ́ tí wọ́n bí bàbá.
Bẹ́ẹ̀ ni, 1958.
Wọ́n sì jáde láyé ní 2024.
June 12. Bẹ́ẹ̀ ni.
Tí ì bá ṣe torí àwọn tó mú ẹ wá tí mò ń rò ó, iṣẹ́ ọmọ gidi.
Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Olúwafẹ́mi Adéwùmí, ọmọ Dayọ̀ Súlè Suebebe.
Ọmọ gbajúgbajà òṣèré orí ìtàgé tí gbogbo àwọn èèyàn nífẹ̀ẹ́, Súlè Suebebe, wọ́n wà lórí ètò pẹ̀lú wa lásìkò yìí. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé gan.
Ikú bàbá Súlè Suebebe, báwo ló ṣe rí lára yín?
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́, ó dẹ̀ jẹ́ ohun ẹ̀dùn ọkàn fún mi pé bàbá tó bí mi tí mi ò ṣe nǹkan rere fún, ó dolóògbé lójú mi, torí ó wù mí láti ṣe nǹkan rere fún wọn, bọ̀ àtọ̀ Ọlọ́run, Ọlọ́run jù wá, àwa fẹ́ wọn, Ọlọ́run fẹ́ wọn jù àwa lọ.
Àìkọ́ ọmọ fọmọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mélòó ni bàbá bí?
Ah, ẹ wò ó, atọ́kùn, ẹ̀yin náà ti sọ ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀ pé à ń ka ọmọ fọlọ́mọ. Ọmọ pọ̀, kọ́lọ́run kan ṣàánú wa ni, àmọ́ra wa tán. And ẹ mọ̀ àwọn tó jẹ́ òṣèré náà, different travelling and different experience. So ó wù bàbá náà láti jẹ́ ká mọ much, but ẹ mọ̀ ìgbà tó lọ́jọ́ dé, so a fi bẹ́ẹ̀ mọ́ra wa lọ. But àwa tá a wà, we are in love, the passion is there, and we give thanks to God. Like when we see each other, we, as in no, we show a little respect from each other. Then I been appreciate for my brother and my sister and my younger one. As in when we see each other, we play like we're more than family. We play like as in we have great future. You understand? So
Ìfẹ́ wà láàrin yín Àtẹ̀gbọ́n àtàbúrò láàrin ẹ̀yin ọmọ bàbá.
so lovely. Both the family, we have good relationship. No quarrel, no beef. As in, abárí wa báyìí inú wa máa ń dùn ní pé mo rí ọmọ bàbá mi o, mo rí ẹbí mi, a máa ń ẹ mọ̀ kò sí béèyàn ṣe fẹ́ wà láyé, kò sí tí gbólóhùn aṣọ ò ní wá. Ìfẹ́ náà ni. So tó bá ṣẹlẹ̀, èèyàn náà gbọ́dọ̀ tún settle ẹ̀ náà ni.
Àtẹnugánjà.
So pé à ní clash a máa ń ní, but ìfẹ́ yẹn kò ń jẹ́ kí ẹnìkan sọ pé bí a máa ṣe báyìí fún ẹ, no, kò sí. We have good passion.
Inú mi dùn pé ìfẹ́ ni ẹ fi ń bára yín lò nínú ẹbí.
Ó tó bí ọdún kan gbáko tí bàbá lò ní ìlú Ìbàdàn yìí ní Àgbàlá Gabriel níbí, tí òjíṣẹ́ Ọlọ́run Amúsàn tí wọ́n gbé wọn wá sí ìlú Ìbàdàn. Ṣe láǹfààní àti wá rárá láàrin ọdún kan gbáko tán fi wà níbí yẹn?
Ah, nígbà yẹn mo pe Popsi because I have one solid friend like that, na my tight friend, like my schoolmate. So guy yẹn pè mí, ó ṣàlàyé àwọn one or two things fún mi pé, ah, ṣé mo gbọ́ nípa situation Popsi mi? Mo ní yes, exactly. Nǹkan tá à ń nurse for some years, and ìgbà tí mo gbọ́ kíní ẹ̀ gan, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ because ẹ mọ̀ náà, bàbá tẹ́ ń pray jẹ́ pé ẹ máa fi ń yàn gan, kó wá gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ tó jẹ́ bí coincidence, jẹ́ pé nǹkan tẹ́yìn ò expect. Ah, ọ̀rẹ́ mi yà sọ fún mi pé, ah, òun máa ń lead me out because bọ̀bọ́ yẹn, mi lè parọ́, ó mọ deep thing about me. So dẹ̀ sọ fún mi pé kí n má worry, pé òun ní presenter kan tó fẹ́ introduce mi sí so that to just reach my dad, because èmi náà mo ṣe live
Ẹ láǹfààní àti reach daddy yín?
Because the closeness is very far. Ẹ mọ ọmọkùnrin náà, ẹ máa hustle to become something good for parents. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, distance yẹn wà díẹ̀. Ẹ mọ̀, tó ti jẹ́ superstar náà, àwọn náà lẹ́wọ́n, wọ́n fẹ́ ṣe nǹkan gidi káwọn ọmọ náà lè fi àwọn náà proud pé, à, bàbá mi lélẹ̀ bọ̀. Ẹ mọ̀, ọ̀nà yẹn jìn síra wa, and èmi dẹ̀ ni mo ti tójú bọ́, kì í ṣe gbogbo ìṣòro náà màá máa gbé lọ bá bàbá. Èmi náà láti face one or two things, and I'm a family man, I have a good wife, so mo dẹ̀ ní àwọn responsibility kan tí mo ní láti take. So me, I don't need to look up to my dad. So èmi náà máa lay good foundation because I have kids watching over me.
Ẹ láàrin àsìkò kan tí bàbá ṣì wà láyé, tí wọ́n bá wọn sọ̀rọ̀ wípé mọ̀lẹ́bí wọn kí wọ́n lè pè wọ́n kán wá dúró tì wọ́n nílùú Ìbàdàn bí, ẹni bàbá ń sọ wípé àwọn ò nílò, pé kò pọn dandan. Kí lẹ rò pó fà á tí bàbá fi sọ̀rọ̀ yẹn lásìkò yẹn?
Ẹ nígbà yẹn náà, èmi náà mo ní àbúrò kan tí mo ní kó wá wò one time yẹn, so ó wá. So during that time tó wá check wọn yẹn, àbúrò mi yẹn náà ní incident, mọ́tò gbà. So then church tí àbúrò mi yẹn ń lọ àtẹ̀mí, we raise money to just take care of the leg. So after that, mo kàn ní since tó ti jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, èmi dẹ̀ ní vision ní kí n máa wà. Nígbà yẹn mo dẹ̀ tún reach up sí pé màá rán àbúrò mi wá. Wọ́n ní pé kò sí wàhálà tó dẹ̀ wá. Òun náà sọ fún mi pé òun rí wọn pé àwọn kan bá báyìí ṣẹlẹ̀. Mo dẹ̀ ní, well, since tó ti jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni, let's give time. But one time kan mo pe Popsi pé èmi fẹ́ wá. But ẹ mọ̀, Popsi jẹ́ nìkan tó kàn ti ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ turn up. Kíní ẹ̀ wà family wa, a máa ní action gan. Wọ́n dẹ̀ ní àwọn ò ní kí anybody wá wọn mọ́. Bàtẹ́ mi wá tún gbọ́ situation tí wọ́n ní Popsi sọ pé àwọn ò ní family, wọn pa family ń pè yín 24/7, àwọn ọmọ yín wà ń bẹ̀. Èmi tẹ̀ láwọn ẹ̀gbọ́n méjì kan, wọ́n wà very active, wọ́n rán mi, wọ́n máa pè mí sátà ní pé ọbọ̀ ó yá, lọ ṣe báyìí fún mi, lọ bá mi dẹ̀ mi gbọ́dọ̀ kàn because mo mọ̀ pé àwọn ni mo look up to. So ọkùnrin ní obìnrin, àwọn méjì lèmi wọ́n wàá ju fèmí tèmi dẹ̀ máa wọ́n bí mi dá mi ṣe gbọ́dọ̀ má lọ. So ìgbà tí wọ́n dẹ̀ sọ fún mi, ní òkè lónìí mo dé Ìbàdàn. So that was on very day tí Ọlọ́run fẹ́ pé bàbá sọ́dọ̀. Popsi gangan ló pè mí fúnra wọn pé, "Hello son o, there is important talk."
Pé ọ̀rọ̀ wà o.
Ipò ọ̀rọ̀ tó ṣe pàtàkì ó wà. Wọ́n ní ẹ jẹ́ ká máa sọ báyìí. Wọ́n ní kékeré máa lọ àwọn lọ fún pé condition táwọn wà, pé tó bá di next day àwọn máa bá mi sọ. Ọba onímájẹ̀mú ó ń gbọ́ nǹkan tí mo sọ yẹn. Mo pè, that was on Friday, mo pè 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 pè, kò sẹ́ni tó ṣe pick call wọn gan. So àbúrò wọn kan wá wà.
June 13 lẹ́yìn ń pè yẹn.
Yes, exactly.
June 12 ni wọ́n pè yín.
June 12 yẹn náà kọ́kọ́ pè mí pé ah, Wọ́n pè mí pé nǹkan kan bá báyìí ṣẹlẹ̀ o.
Ok, June 11 ni wọ́n pè.
Èmi dẹ̀ ti mọ̀ pé ìjọ yẹn ó wà very special sí wọn. That was our own birthday, ọjọ́ ìbí wọn gangan gangan. Wọ́n ti ń sọ, mo ní à, mi mọ irú surprise mo lè ṣe fún ọbọ ẹ pé à, bàbá tó bí mi lọ́mọ, mi mọ irú surprise mo lè ṣe fún wọn. Then mo ní TikTok page wọn, mo ní Facebook page wọn, WhatsApp wọn. Mo ti ṣe one or two things pé màá kàn fi ṣe surprise, at least distance yẹn ṣì wà. Bá tí mo dẹ̀ pé tí mo réyàn respond ni àbúrò wọn yẹn wá pè mí pé ṣé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ní mímí, wọ́n ní àwọn kan wà nílé àwọn bàbá báyìí ìyẹn ní ìlú lọ́hùn.
Ní Èkìtì.
Exactly, pé kí n check page Àgbàlá Gabriel.
Ìgbà tí màá check ẹ̀, mo kàn rí tí wọ́n post àwọn tag kan. Ah, mo ní no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ time tí màá fi ní mo lọ wo new page wọn, mo rí pé popsi mi ti jẹ́ Ọlọ́run pé. And birthday tèmi rí yẹn tí mo ní mo fẹ́ ṣe fún wọn, mi mọ̀ pé rest in peace ló máa jẹ́. And ọpẹ́ tí mo lè sọ pé mo fún Ọlọ́run ní pé èmi gangan tí mo jókòó yìí, mo ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún daddy mi pé k'Ọlọ́run bá mi dáríjì wọn, because love tèmi fẹ́ kàn fi sáàrin wa, kò sí opportunity láti jẹ́ kí wọ́n fi ìfẹ́ yẹn sí àárín wa, because ẹ mọ̀ pé àwọn ọmọ ìfẹ́ yẹn ti dúró already. But kí wàá pè wá jókòó pé ọmọ left o, ọmọ right o, báyìí ló ṣe rí o. Ẹ mọ̀ àwọn tá a mọ̀, a máa mọ́ra wá ń jọ yẹn. But tí mo mọ̀ pé ikú náà la padà fi wá fi yé pé bàbá yẹn wá fi yé wa tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àní ọjọ́ yẹn dẹ̀ tún ní ó tún jẹ́ great day fáwọn náà, because ọjọ́ tí ìyá tó bí wọn gangan gangan tó náà jẹ́ pé Ọlọ́run nìyẹn.
Ìyẹn June June 12 ni màmá wọn kú.
12. Màmá wọn tí wọn gangan kú.
June 12 lọ́jọ́ ìbí tiwọn.
Ọjọ́ yẹn.
June 12 ni wọ́n tún kú.
So mo rí pé Ọlọ́run kàn fi kíní yẹn ṣe gàrí tíra wọn láti jẹ́ káwọn náà rí àmì kan nínú ayé pé ògo wà lára wọn, ṣùgbọ́n wọn tètè discover ni kí ọlọ́jọ́ tó dé.
Ọjọ́ tó lámì lọ́jọ́ June 12 yẹn jẹ́ nínú ayé wọn.
Ọjọ́ tó lápẹẹrẹ ni ọjọ́ tó wà very strong. Ṣe ti gbọ́ pé kọ́mọ sọ pé ọmọ lọ lọ́jọ́ tí ìyá ẹ̀ lọ? Impossible. Àpẹẹrẹ ni fún àwọn náà pé kọ́ mọ̀ pé ògo kan wà ní ara wọn, bọ̀ tí Ọlọ́run tọ́lọ́run fi àmì hàn, Ọlọ́run fi àmì hàn. Bọ̀ ṣe rí gbogbo ògo ká máa fi kún Ọlọ́run àti Àgbàlá Gabriel, because wọ́n mọ̀ mí.
Ok, ibi tọ́rọ̀ dé dúró náà nìyẹn. Awuyewuye tá a gbọ́ ni pé ẹ ti kọ òkú bàbá yín fún Àgbàlá Gabriel. Kí ló dé tẹ́ ẹ kọ òkú bàbá yín fún Àgbàlá Gabriel? Ṣé lóòótọ́ ni?
Ẹ ṣe mọ̀ pé kò sí bẹ́ẹ̀ dá ṣe lè wà láyé kó má ní àwọn tó máa jẹ́ bíi tánàdì, bí èèyàn bí èṣù, èṣù bí èèyàn, kọ́ ló máa fi tì wá ni.
Àmín.
Àwọn ọ̀tá kan dẹ̀ tó máa sọ pé ọ̀tá lé àtọ̀tá òde àtọ̀tá tó ń báyàn jẹun tó báyàn mu, ẹ mọ̀ wọn. Ṣé ti ẹ̀yin ẹ rí ọ̀rọ̀ wọn kọ òkú, wọn kọ òkú. Èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn, but ẹ mọ̀ so many blogger ló wà, wọ́n tó jẹ́ pé wọ́n gbọ́ ìsọ̀yà, àwọn náà ṣàfẹ́ ní followers, wọ́n fẹ́ wà well okay. Ẹ dẹ̀ mọ̀ pé tá à ń sọ̀rọ̀ yìí is a very strong man, superstar. Mo lè pé popsi mi ní hero because tó bá ń act, inú mi máa ń dùn. Mo máa ń sọ pé ah, bàbá mi lélẹ̀, pé eléyìí strong. Tó wà lórí ààrẹ yẹn tó máa bá mi sọ̀rọ̀, mo máa ń sọ pé ṣé bàbá yìí dẹ̀ sick ṣá? Mo máa ń sọ because tẹ́ bá gbọ́ voice yẹn, lè sọ pé ẹni tó sick ló ń bá yín sọ̀rọ̀. But until tí mo wọ sí social media tí mo rí sickness ẹ̀tẹ́ mi gan, ẹ̀rù bà mí. Ìgbà tí mo tún gba fóònù wọn gan, mi lè face nǹkan yẹn because mo wà in pain. Ẹ mọ̀ life dẹ̀ ni ó tóbi gan. Irú Àgbàlá Gabriel yẹn sìn, ah, èèyàn ní alàgbà yẹn o. Ibi tẹ́yìn ò sí, Ọlọ́run wà bẹ́ẹ̀, èèyàn ni wọ́n. Wọ́n try, wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ yẹn ó máa gbèrò, á ní ìlọsíwájú.
Àmín.
Ògo yẹn tó ti ń bọ̀ yìí, ó máa fọhùn. Lágbára Ọlọ́run, àfi tí ò bá sọ́lọ́run lókè, ògo yẹn máa fọhùn. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ń ṣe nǹkan rẹ̀, àwọn kan máa wà bí elénìní. Àwọn tó dẹ̀ ń ṣe bí elénìní yẹn, ẹ̀yìn yín náà wà ó, bọ̀ ẹ̀yìn wà wájú. So bẹ́ẹ̀ ló ṣe máa rí. Tí wọ́n ṣe ń sọ pé Àgbàlá Gabriel yẹn, ẹni yẹn wọ́n push ẹ̀ síbi ibi ire ni. Ṣé ti yẹn wọ́n push ẹ ni, Wọ́n pò kìkì ẹ̀ ni.
Wọ́n pò kìkì ẹ̀ ni.
But àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yìn náà sì wà, wọn ò dẹ̀ lè bá. Wọ́n ṣe máa lé náà ni wọn ò lè bá. So ọ̀rọ̀ ìgbà tí mi ti ẹ̀ kọ́kọ́ meet Àgbàlá Gabriel, ah no, the man was so impressed.
Nígbà tẹ́ ẹ dé, tẹ́ ẹ fojú rinjú pẹ̀lú Àgbàlá Gabriel, òjíṣẹ́ Ọlọ́run Amúsàn, kí ni tẹ́ kọ́kọ́ ṣàkíyèsí?
Ṣé mo wọ́n ní tí ẹ bá rí tẹ́ bá rí ara bàbá Dansaki, ẹ máa mọ̀ lára ọmọ ẹni yẹn jẹ́ ẹnìkan tó jẹ́ pé Ọlọ́run pè é.
Tàbí báwo ni wọ́n ṣe ṣe sí
Ó jẹ́ ẹni tó jẹ́ pé òun náà rí i pé ah, bàbá ẹ̀ tó bá jẹ́ pé bàbá tòun kọ́. So mo dẹ̀ rí àwọn àmì yẹn pé òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n, because wọn ò mọ̀ mí, wọn ò mọ age mi, wọn ò mọ bí mo ṣe jẹ́. Tọ̀wọ̀tọ̀wọ̀ náà fi ń dọ̀bálẹ̀ fún mi. Èmi dẹ̀ rí pé olùṣọ́ ni ẹni tó a pè ní. So èmi ni mo lọ́yìn Ọ̀yàyà.
Pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ yẹn wà.
Àánú kò ń ṣe pé tẹ̀gàn, kò ń ṣe pé bóyá torí pé mo jókòó ní táìmù tí mo wà, ìjọ́ tí mo kọ́kọ́ fojú kan ẹni yẹn tí mo ṣe dárúkọ bàbá mi, tán sọ fún mi pé ah, carbon copy bàbá ni ẹ́. Èmi ò dẹ̀ ríra mi bí ẹni tó jọ bàbá mi, mo kàn mọ̀ pé wọ́n kàn máa sọ pé ah, ó jọ bàbá ẹ ni. Wọ́n ṣe ń dọ̀bálẹ̀ fún mi ni. Èmi dẹ̀ tún sọ pé àìrọ́ olùṣọ́ ní ẹ̀ ní ìdẹ̀, èmi ni mo lẹ́tọ̀ọ́ àti tẹríba because ẹni ọ̀wọ̀ ni. Ipò tí ọba wà làwọn náà wà, so mo dẹ̀ gbọ́dọ̀ fún wọn lọ́wọ́ yẹn. No, the man is a great man. Wọ́n ṣe ohun tí mo expect, ohun ayọ̀ wọ́n ṣe because wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ pẹ̀lú mọ̀lẹ́bí, àbúrò àtàwọn ọmọ. Bá ṣe dé náà welcome wa pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn gan, àwọn tó yẹ pé wọ́n wà pẹ̀lú bàbá gan, wọ́n ṣe sọ pé irọ́ àárín láti joy ẹ̀mọ́rùn kan yẹn, no, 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 wọ́n accept wa pé I know.
Nígbà tí ẹ ti wá dé sáré ìlú yìí, ìlú Ìbàdàn báyìí, tẹ́ ti wà ní gbàgede Àgbàlá Gabriel níbí, tí wọ́n sì gbà yín tọwọ́ tẹsẹ̀, ṣé wọ́n fààyè gbà yín láti sin òkú síbi ni abẹ́ ń gbé bàbá lọ sékìtì?
Ah, pẹ̀lú ògo Ọlọ́run, bàbá kọ́lé. Àgbàlá Gabriel gan sọ pé no, ilé wọn náà máa sin wọ́n sí. Ipa àwọn ọ̀dẹ̀ fẹ́ kí ilé yẹn ya o kó dá, àwọn fẹ́ káwọn èèyàn wà ń bẹ̀.
Wọ́n fẹ́ kó
Wọ́n fẹ́ kó wà empty. So àwa náà dẹ̀ ní òǹkálukú wa láti marry, láti níyàwó, tọmọ wà. So pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n máa dé sílé bàbá ọkọ, àwọn ọmọdé máa dé sílé bàbá wọn.
Láti wá ṣe ẹ̀yẹ kẹ́yìn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
So ìlú Ìbàdàn yìí ni a ó sin bàbá sí.
Ìlú wọn, ìlú Ìbàdàn la fẹ́ sí wọn sí, tó jẹ̀jẹ̀ lé wọn.
So ọjọ́ wo la ó sin wọn bàbá báyìí?
Pẹ̀lú ògo Ọlọ́run, Friday la máa sin wọn.
Tó túmọ̀ sí pé ọ̀la ni bàbá ó wọ káàlẹ̀ sùn. Ẹ retí pé àwọn oní tíátà àtàwọn èèyàn káàkiri àgbáyé kí wọ́n wá bá yín ṣẹ̀yẹ kẹ́yìn fún bàbá?
Gbogbo èèyàn náà ni.
A jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá.
Gbogbo èèyàn la pè.
Ibo ni a ó sin bàbá sí?
Ah, ilé wọn ni o, pẹ̀lú Àgbàlá Gabriel nílé wọn.
Ní Àgbàlá Gabriel níbí báyìí. Ilé bàbá.
Ilé bàbá.
Súlè Suebebe ni a ó sin wọ́n sí. Gbogbo ẹ̀yin tí ẹ dúró ti bàbá nígbà tí wọ́n wà láyé, ẹ̀yin mà ní mo rí kì. Gbogbo ẹ̀yin tí ẹ dúró ti bàbá nígbà tí wọ́n wà láyé, àtẹ̀yin tí ẹ ṣiṣẹ́ tẹ́ ẹ làágùn láti tọ́jú bàbá, mo gbóṣùbà fún yín.
Wọ́n ṣe gan.
Àgbàlá Gabriel tó bọ́ sí gbangba wálíà láti ké gbàjarè fáyé, tí gbogbo àwọn èèyàn káàkiri àgbáyé tí wọ́n nífẹ̀ẹ́ sí i, tí wọ́n sì nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n gbé dání, tí wọ́n dìde láti fi owó wọn, òógùn ojú wọn, àdúrà wọn ṣe àtìlẹ́yìn fún Àgbàlá Gabriel láti tọ́jú bàbá Súlè Suebebe.
Wọ́n ṣe gan, wọ́n ṣe gan.
Agbóṣùbà fún yín, ẹ ṣé. Àgbàlá Gabriel, ẹ ṣé fún èyí tẹ́ ṣe yìí. Àwọn ọmọ wọn ń gbóṣùbà fún yín, wọ́n lè ṣe eré tẹ́ ẹ tọ́jú bàbá wọn nígbà tí bàbá wọn wà láyé, pé ẹ ṣojú ẹ tún ṣẹ̀yìn, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ sọ?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó dà níbi tọ́rọ̀ wá dé yìí, àwọn èèyàn sọ pé kò sí àjọṣepọ̀ gidi láàrin ẹ̀yin àti bàbá ńgbà tí bàbá wà láyé. Kí ló kún fa ẹ̀ gan-an?
Ṣé mo pé kò sí àwọn àtẹ̀yìn wọ́n ń jà, so kò dẹ̀ sí wọn á parí ẹ̀ náà ni. Bàbá mi ní nítòótọ́, kò sí, wọ́n ní ilé ayé oníkálukú ló ní good part ẹ̀, tó dẹ̀ tún ní other side. So ìyẹn jẹ́ àárín mi àti bàbá mi.
Bàbá yín.
So kí anybody má wo other side yẹn, kan filẹ̀ is all those ones is my own story. So for me to expose my dad is not proper. So let's leave it that.
Ọmọ àgbà, ọmọ ọgbọ́n.
Ah, pẹ̀lú ògo Ọlọ́run.
Inú mi dùn fún bẹ́ẹ̀ ṣe dáhùn àwọn ìbéèrè mi. Ẹ ń dáhùn lọ́nà tó wúni lórí pé ọmọ Yorùbá gidi ni yín.
Ẹ ṣé
Ìkànnì Yorùbá Gidi TV sì ní àwa yìí tí a ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú yín. Àwọn wo ni ó wá sí yín lọ́kàn láti kí kú iṣẹ́, láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ bàbá yín kó tó di pé a máa dágbére lórí ètò?
Ẹ wo, èèyàn pọ̀. Ẹ dẹ̀ mọ̀ ilé ayé yìí ni Ọlọ́run ti ń rán olùrànlọ́wọ́ síyàn. Mo ní special person kan, but ẹni yẹn ò sí bíbá, but mo mọ̀ pé lọ́jọ́ burial bàbá, wọ́n máa wà bíbá because that woman is a very great woman. Mi expect àwọn nǹkan tí mo rí látọ̀dọ̀ wọn, but wọ́n really honour mi pẹ̀lú bí mo ṣe rí. Àwọn ọmọ mi, èèyàn ló introduce mi sí wọn.
So wọ́n kàn gbà mí pẹ̀lú ọwọ́ yẹn náà, wọ́n dẹ̀ tún wọ́n jẹ́rìí ara wọn nínú ayé mi. Wọ́n dẹ̀ ṣe ràn mí lọ́wọ́, àwọn náà máa bá àánú pàdé ní gbogbo ọ̀nà, because dábẹ́ ni ẹni yẹn náà tó ti wà very very special, because hope tí mo nílò tí mo fi ń sọ̀rọ̀, ẹni ló fún mi ní grace ẹ̀. Mo ò ní pé bóyá mo lè bá any presenter kankan pàdé, because lálẹ́ mi mò ń ṣe tèmi lọ pé, ah, kí family mi lè jẹun kan wà òkè, kémi náà ṣáà lè sọ pé bàbá ọmọ bàbá èèyàn kan lèmi náà ṣe bọ̀. Ẹni ó rí mi, pick me from local place, bring me up. Mi ní grace pé máa face camera, but ẹni ẹ ló fún mi ní greater confidence just to face camera. Then I give thanks to God for to let me speak today. No, it's a very great.
Ǹjẹ́ lẹ tiẹ̀ láǹfààní àti rí àwọn òṣèré tíátà míì táwọn náà ń dìde láti ṣùgbà bàbá tàbí láti ṣùgbà yín lẹ́yìn ikú bàbá?
Ṣé mọ̀ pé bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ pé very superstar, they were very popular and he's a street man. Bàbá mi mọ what's up, ó mọ left and right. I believe with our own passion and the kind strength, as in the kind power wey be say tí wọ́n ní ní film industry, I believe people will show love to come, because so many of them, they are asking like when the burial will start. So then I give most of them time, and I believe with God grace, may God keep us to them.
Lẹ́yìn ikú bàbá báyìí, tí wọ́n bá wá sọ pé, "Ah, carbon copy bàbá Súlè Suebebe, ó yá, wàá máa ṣe fíìmù," ṣé tán bá pè yín pé kẹ́yìn náà wá dára kẹ́ wá tàbí kí ẹ fi ìtàn bàbá ṣe eré orí ìtàgé, fíìmù, ṣé ẹ lè sọ pé òkè ẹ fẹ́ darapọ̀ máwọn òṣèré orí ìtàgé?
Right from time, that was 1998, with my dad, like I just like that I have interest in movie. But my dad loved me to be a pastor.
Ó wù ẹ̀yin kẹ́ ẹ jẹ́ òṣèré orí ìtàgé nígbà tẹ́ ẹ ṣì kéré gan.
That was
Ṣùgbọ́n bàbá yín fẹ́ kẹ́ ẹ ṣe pásítọ̀.
Exactly. But I don't know what my daddy say on me. He always tell me, "Ah, how can't you choose pastor or you be a doctor or lawyer?" I say, "Dad, I just want this." But I have one great brother like that, my senior, and he also have interest too. And inside the movie, there are some.
Ẹ lè já ṣe Yorùbá kó lè torí àwọn.
And àwọn èèyàn kọ̀ọ̀kan náà mọ̀ wọ́n nínú eré orí ìtàgé bẹ́ẹ̀.
Tó jẹ́ bí ẹ̀gbọ́n tiyín tó jẹ́ ọmọ bàbá.
Exactly. So mo wò pé tí irú offer yẹn náà bá wá, ẹ̀gbọ́n mi máa fún mi ní good support, like try bóyá ó máa work out.
Àwọn kan ń béèrè ìbéèrè kan wípé ìyàwó bàbá ń kọ́?
Ìyàwó popsi wà, kò sí nǹkan tó ṣe wọ́n, ayọ̀ ni gbogbo wọn wà. Àwọn ganan fà wá ní oore ọ̀fẹ́ láti wà mí báyìí pé ẹ lọ ṣojúṣe bàbá yín. Àwọn náà fún wa lójúṣe pé yá, ẹ máa yá, ẹ máa gbálẹ̀ bàbá yín lọ, ẹ lọ prove ara yín. Gbogbo ọ̀rọ̀ òṣì táwọn people yẹn sọ yẹn, ẹ lọ jẹ́ kó yé wọn pé kò rí bẹ́ẹ̀. So inú mi dẹ̀ dùn táwọn yà fún wa ní full support. Ta ọmọ táwa ní àwa níwájú àwọn yẹn.
Àwọn ìyá yín ló ní ẹ̀yin ọmọ.
Àwọn náà fún wa ní good support, ó yá, gbálẹ̀ bàbá ẹ lọ, kó lọ prove ara ẹ, jẹ́ kó mọ̀ pé ẹ̀ ń ṣọmọ àlè, ọmọ ọkọ ní. So mo dẹ̀ wá bíbá lónìí, mo ṣojúṣe ìyá, mo ṣojúṣe bàbá. So èmi tí mo sọ pé mi ò jọ bàbá, àwọn kan ní mo jọ wọ́n. So táwa lèmi níwájú Ọlọ́run? So since wọ́n ti fún mi go ahead now, kí ló kù? Àwọn ẹlẹ́mi look up to. So since wọ́n ti fún mi ní máa jó lọ, mò ń wẹ̀ yẹn, so kí ló tún kù? Orin wo náà fẹ́ kọ sí gbẹ̀du?
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni Olúwafẹ́mi Adéwùmí, ọmọ Dayọ̀ Adéwùmí, ọmọ Súlè One in town, kò pé méjì.
Suebebe.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun wábi iṣẹ́, òun lọ léyìn. Látòní lọ, ó wà ní parí iṣẹ́ kó lọ léyìn mọ́.
Orúkọ tèmi ni Ayọ̀ Bámi Adéwùmí. Ìgbà tí bàbá sì wà ní Àgbàlá Gabriel, mo máa ń wá. Mo dẹ̀ jẹ́ kó yé gbogbo wọn pé ọmọ bàbá ni wá. Àwọn ẹ̀gbọ́n mi ló ní kí n wá. That's why, because it's only me I'm Ìbàdàn land. So gbogbo ìgbà tí ẹ̀gbọ́n mi máa ń bá mi sọ̀rọ̀ ló wù mí pé ok, kí n wá bí mo máa yọjú. But ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi gan, tá a bá jọ gather, tá a bá ń wo fíìmù, mo máa ń sọ pé àpọ́ksì mi dẹ̀ lẹ́ni yìí o, ni bàbá tẹ̀ ń wò yìí o. Wọ́n á ní à bàbá ẹ̀ wo ni èmi ẹ̀gá tiẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn But ìyẹn kọ́ ni issue, bí kò ṣe pé ikú ló bọlá jẹ́.
Ẹ sọ pé olórin ni yín, irú orin wo lẹ ń kọ?
Hip hop music lèmi ń kọ.
Ṣé ẹ ti ṣe singles tàbí orin èyíkéyìí rí?
Mo ti ṣe two album tí mo dẹ̀ pé popsi mi nígbà tí mo fẹ́ ṣe one first album mi, pé mo fẹ́ launch album, tí mo dẹ̀ fẹ́ kí wọ́n wà níbẹ̀ kán dẹ̀ locate mi sáwọn tó máa ràn mí lọ́wọ́. So time yẹn tí mo pe bàbá, bàbá ready láti ràn mí lọ́wọ́, but mi mọ nǹkan tó kàn dé láàárín ọ̀sẹ̀ kan sí time yẹn, wọ́n kàn block contact mi. So ó jẹ́ ẹni tó dùn mí gan. Mo pe brother mi gan, wọ́n ní kí n má wo bẹ̀, kí n lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe. So ìgbà tí mo máa ṣe second album náà, mo pè wọ́n, mi rí contact yẹn kó wọlé. Mo kàn gbà fọlọ́run pé anyway, bá ti rí wáyé là ń rí.
Ẹ ò rí wọn bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, mi rí wọn bá sọ̀rọ̀, but mo máa ń pe àwọn uncle mi àtàntí mi ni àti ẹ̀gbọ́n mi ni àti everybody, mo máa ń pè wọ́n. Even àbúrò daddy mi, mo máa ń pè wọ́n. Mo tún máa ń lọ sí Adó. Ìgbà tí ìyá wọn kú gan, mo wà níbẹ̀ tá a fi bury wọn. Gbogbo ẹ̀ kò sẹ̀yìn mi. Mo dẹ̀ máa ń pe àwọn brother mi. So wọ́n dẹ̀ máa ń show love sí mi, so kò jẹ́ kí n tiẹ̀ wò pé mi ní bàbá.
Ṣé ẹ lè freestyle fún wa?
Ó pọ̀ ńlẹ̀ gan.
Ẹ kàn fún alẹ́ ọ̀kan.
Okay, let's start for this one. Ẹni retí lọ o, ẹni retí lọ o, súlẹ̀sú èbèbè lọ, kò sí ní tá ṣe sí. Ṣùgbọ́n o, káyé bọkàn jẹ́ o, káyé banújẹ́ o, bàbá kú, bàbá kú, bàbá kú, bàbá kú. Ẹ jẹ́ ká dúpẹ́ o, ẹ jẹ́ ká dúpẹ́ o lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè gbogbo pẹ̀lú Àgbàlá Gabriel o. Ẹ jẹ́ ká dúpẹ́ o, bàbá kú, bàbá kú, bàbá kú, bàbá kú. So,
Bàbá kú, bàbá kú.
Ó sì ń lọ ní kò tí ì tán rárá. So, but nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé fún àwọn tí wọ́n ń ba Àgbàlá Gabriel jẹ́, kí wọ́n lọ ṣe kíni, ká lọ ṣọ́ra, ká dẹ̀ lọ wọ agbo ìdẹ́kun. Kò sí nǹkan tá a fẹ́ bàjẹ́ nínú ká ba ọmọlàkejì wa jẹ́. Kò sí gain kankan bẹ́ẹ̀, because ẹni tó ń ṣoore, ẹ má jẹ́ kí oore kó ṣù, ẹ jẹ́ kó tún keep on continue.
Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bàbá kú, bàbá kú. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lè ti ń láǹfààní láti máa wò. Ẹ máa share fídíò yìí kiri kó lè rìn jìnnà dáadáa, kí wọ́n lè mọ ibi tí ọ̀rọ̀ dé dúró àti pò tí nǹkan wà lórí ọ̀rọ̀ bàbá Súlè Suebebe tó dolóògbé. Ọ̀run rè rẹ̀ o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.